Ẹ ké hallelujah. Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa, ká bẹ̀rẹ̀ sí ju ọwọ́ wa sí Ọlọ́run. Kí ni bá fi san oore rẹ, bàbá? Kí ni bá fi san oore rẹ, ọmọ? Kí ni bá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Lówó òkè rẹ.
Kí ni bá fi san oore rẹ, bàbá?
Olórí ayé.
Kí ni bá fi san oore rẹ, ọmọ?
Bàbá.
Kí ni bá fi san oore rẹ,
Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́
ló yẹ ọ́.
Kí ni bá fi san oore rẹ, bàbá? Kí ni bá fi san oore rẹ, ọmọ? Kí ni bá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ẹ̀kọ́ ló wòkè.
Kí ni bá fi san oore rẹ, bàbá?
Olórí ayé.
Kí ni bá fi san oore rẹ, ọmọ?
Bàbá mi.
Kí ni bá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Lọ́wọ́ agbára bí o pọ̀tá lẹ́nu mọ́. Lọ́wọ́ agbára bí o yanjú ìṣòro.
Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ, bàbá.
Lóhùn òkè rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Ó ń bẹ lọ́dọ̀ rẹ. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Lọ́wọ́ agbára
Kí o pọ̀tá lẹ́nu mọ́.
Lọ́wọ́ agbára kó yanjú ìṣòro.
Lọ́wọ́ agbára
Kí o yanjú ìṣòro mi.
Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ, bàbá.
Àtẹ́wọ́ méjì méjì.
Your hands two two.
Ọlọ́run alágbára là ń sìn.
Powerful God we serve.
Màmá tí wọ́n lè dáhùn àdúrà. Ọlọ́run nìkan ló ń dáhùn àdúrà.
Only God answers prayers.
Màmá rẹ ò lè dáhùn àdúrà.
Your father cannot answer prayers.
Bẹ́ẹ̀ ni bàbá rẹ ò lè dáhùn ẹ̀.
And your father cannot answer it.
Èmi gan ò lè dáhùn àdúrà rẹ.
I myself cannot answer your prayer.
Ṣùgbọ́n Ọlọ́run alágbára.
But the powerful God.
Ọlọ́run yẹn là ń ké pè.
Agbára
Agbára ń bẹ lọ́dọ̀
Lọ́rọ̀ bàbá.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Lọ́wọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Lọ́wọ́ agbára kí o yanjú ìṣòro mi.
Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá. Ó yá lówó òkè rẹ.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Ayérayé o.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Bàbá mi.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Ó dá mi lójú.
Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o, bàbá.
Torí pé
Lọ́wọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Lọ́wọ́ agbára kí o yanjú ìṣòro mi. Lọ́wọ́ agbára kí o fi mí yangàn fáráyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ, bàbá.
Ọwọ́ rẹ méjì méjì. Àdúgbò sọmọdé. Mo wá pàdé rẹ. Bàbá mo dé. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi tún ṣe. Mo wá pàdé rẹ. Olúwa rẹ mọ̀.
Bàbá mo dé.
Ó ti dé, ó ti dé.
Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi tún ṣe.
Mo wá pàdé rẹ. Bàbá mo dé.
Ayé mi dọ̀wọ́ rẹ. Bá Mi tún ṣe. Ó wà pàdé rẹ̀.
Olórí ayé bàbá mi.
Bàbá mo béèrè. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi tún ṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ̀ wá bá mi tún ṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ̀ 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 bá mi tún ṣe.
Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ̀ bá mi tún ṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi tún ṣe.
Jésù, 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 Jésù.
Jésù
Jésù, Jésù,
Jésù
Jésù, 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 Jésù.
Jésù
Bàbá o, bàbá o.
Jésù
Bàbá o, bàbá o.
Jésù
Arúgbó ọjọ́.
Jésù
Arúgbó ọjọ́. Ẹ ṣá pé Jésù. Ẹ ṣá pé Jésù. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Jésù, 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 Jésù. Jésù, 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 Jésù. Ẹ ṣá pé Jésù. Ẹ ṣá pé Jésù. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Kọ́gùn, kọ́gùn, kọ́gùn òde ọ̀run. Kọ́gùn, kọ́gùn, kọ́gùn òde ọ̀run. Ẹ ṣá pé Jésù. Ẹ ṣá pé Jésù. Ẹ ṣá pé Jésù. Ẹ gbàdúrà àkọ́kọ́ yìí.
Pray this first prayer.
Olúwa, títí ọdún yìí máa fi parí.
Lord, throughout this year,
Ìbànújẹ́ kéré ó tóbi, má jẹ́ ó yálé mi.
sorrow be it small, big, must not locate my house.
Oya oya oya, sọ di àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, títí tí ọdún yìí máa fi parí.
My Father, all through this year, sorrow, be small, big, do not let it locate my house.
Ìbànújẹ́ kéré ó tóbi, má jẹ́ ó yálé mi. Má jẹ́ ó yálé mi.
Do not let it locate my house.
Má jẹ́ ó yálé mi.
Do not let it locate my house.
Ìbànújẹ́ ó kéré ó tóbi.
Sorrow be small, big.
Ọlọ́run má jẹ́ ó yálé mi.
Lord, do not let it locate my house.
Àmì kan fáyà kan Jésù Olúwa wa.
One amen, one fire. Amen. Fire.
Gba ọwọ́ aládùúgbò kan mú.
Hold someone's hand.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o,
Say, you my friend,
títí ọdún yìí máa fi parí.
all through this year,
Ìbànújẹ́ kéré ó tóbi,
sorrow be it small, big, shall not locate your house.
kò ní mọ̀nà lé rẹ. Ó yá sọ di àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, you this person I'm holding, all through this year, sorrow be it small or big, shall not locate your house.
Bàbá mi o, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí, títí ọdún yìí máa fi parí. Ìbànújẹ́ kéré ó tóbi, kò ní yálé rẹ, kò ní yálé rẹ, kò ní yálé rẹ, kò ní yálé rẹ.
It shall not locate your house. It will not locate your house. It shall not locate your house.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus saith the Lord God of hosts.
Ó kéré ó tóbi ìbànújẹ́.
Be it small or big sorrow,
Ìwọ tó ṣàmì kò ní mọ̀nà lé rẹ.
it shall not locate your house.
In 2019, I decree and I declare, your celebration shall be many.
Ní ọdún 2019, mo palẹ́ àṣẹ mo sì kéde, ayẹyẹ rẹ yóò di púpọ̀.
Olúwa, bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ àti láti gbàdúrà,
Lord, as we go into your word and prayers,
à ń bẹ̀ ọ́ kó sọ agbára rẹ kalẹ̀.
we beg you that you will release your power.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Father, do so.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, we have prayed.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
See before somebody.
Mo rọ̀ wá ká fi gbogbo ipá wa gbàdúrà láàárọ̀ ẹ̀.
I beseech us to pray with all our strength this morning.
Ẹ gbọ́ testimony tí màmá sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n bá mi pé ká gbàdúrà.
Did you hear mommy's testimony? When she came to me that we should pray.
Àwọn fẹ́ padà lọ UK.
That she wants to go back to the UK.
Ṣùgbọ́n ẹni tó ń bá wọn ṣe fọ́ọ̀mù yẹn, agent yẹn, wọ́n ló ti kú.
But the agent who filled the form for her died.
Àwọn ò mọ báwọn tiẹ̀ ṣe máa get àwọn information yẹn.
And she does not know how to go about those information.
Ṣùgbọ́n màmá sọ statement kan.
Mommy made a statement.
Wọ́n ní ó kú ni ṣùgbọ́n Jésù àwọn ò kú.
He said he died, but Jesus has not died.
Adẹ́gbàdúrà.
And we prayed.
Ìgbà tó ń pè mí tí mi ò tẹ̀ tètè gbé wọn ń bínú.
When she called me and I didn't pick, she got angry.
Mo ní ẹ má bínú.
I said, sorry.
Wọ́n náà ti ń lọ, ẹ lọ, ẹ drop ẹ, èsì ayọ̀ lẹ máa gbọ́.
I said, go. Just drop it. You will receive good news.
Wọ́n dẹ̀ fún wọn ní 5 years.
And she was granted 5 years.
5 years.
5 years visa.
Ẹ Ọlọ́run tó ṣe yẹn máa dá sọ̀rọ̀ tiẹ̀ náà.
That God who did it will do yours too.
Àdúrà ọdún tuntun apá kẹta.
Prayer for the new year, part 3.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbàdúrà apá kìíní, apá kejì, ó wà lórí YouTube.
If you've not gotten part 1 and 2, it's on the YouTube.
Mo ń gbàdúrà láti inú ìwé Jónà orí kìíní.
I'm praying for the book of Jonah chapter 1.
A ó kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ ìkarùn-ún.
We're going to read from verse 1 to 5.
Ta lórí ìwé Jónà?
Book of Jonah.
Àkọlé àdúrà wa ni àdúrà ọdún tuntun apá kẹta.
Topic of our prayer is prayer for the new year part 3.
A ti ṣe apá kìíní, a ti ṣe apá kejì.
We have done part 1. We have done part 2.
Àdúrà yẹn dẹ̀ máa ná wa ní apá márùn-ún.
And it will cost us 5 parts.
Lẹ́yìn ilé ó máa ku apá méjì.
After this, we have 2 more parts.
Ó wá lè jẹ́jọ́ Sunday lẹ́mí Ọlọ́run máa rú mi sókè láti ṣe.
And it might be on a Sunday that the Spirit of God will stir up our Father.
Ó lè jẹ́jọ́ Wednesday ni, ṣùgbọ́n kó rí pé òun rìn déédéé níwájú Ọlọ́run.
And it might be on a Friday. Just make sure you are diligent before God.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ? Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà ọmọ Amitai wá wípé ẹ jẹ́ kí n sọ àsọtẹ́lẹ̀ kan níbẹ̀ yẹn.
Let me prophesy there.
Èèyàn tó bá rìn láì ní ọ̀rọ̀ Olúwa lọ́dún yìí á jìn sínú kòtò.
Anyone who walks without the word of God this year, such person will fall into a ditch.
Any journey you want to make this year without the word of God,
Ìrìn àjò tó bá fẹ́ rìn láìsí ọ̀rọ̀ Ọlọ́run lọ́dún yìí, ó ṣeé ṣe kó o rìn mọ́lẹ̀.
you may likely sink. May you not sink in the journey of 2019 in the name of Jesus.
O ò ní rìn mọ́lẹ̀ nínú ìrìn àjò ọdún 2019 ní orúkọ Jésù.
Mo ń tẹnu mọ́ kinní kan fún wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí pé Bíbélì wípé ní àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà.
I've been emphasizing on this since the beginning of the year that the Bible says in the beginning was the Word, and the Word was with God, and God was the Word.
Ọ̀rọ̀ yẹn lọ́lọ́run wá lò ní ìbẹ̀rẹ̀.
It is that word he used in the beginning.
Ìwọ náà nílò ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ ọdún yìí.
You too need the word to start this year.
Bí ìránṣẹ́ Olúwa bá ti ń sọ̀rọ̀ jáde, dìkan mú mẹ́ kó o dẹ̀ key into it.
As the man of God speaks the word, hold on to one and key yourself into it.
Ọ̀rọ̀ tèmi lélẹ̀, ó máa ṣiṣẹ́ fún mi, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
This is my own word. It will work for me. And it will be so.
Mo sọ lẹ́ẹ̀ ní ọjọ́ Wednesday tó kọjá, ọ̀rọ̀ tó Olúwa fún mi fún ìjọyà àti fẹ́yìn tẹ́ máa ń gbàdúrà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́, ó ní Psalm 71 verse 21.
I said it last week, Wednesday, that the word of the Lord the Lord gave me for this ministry
Kí ló sọ?
is in Psalm 71 verse 21. The Lord shall increase thy greatness.
Ẹ tí mọ̀ sórí. Ìwọ ó sọ ọlá mi di púpọ̀,
Thou shalt increase my greatness
ìwọ ó sì tù mí nínú ní ìhà gbogbo.
and comfort me on every side.
Lọ́dún yìí ó máa sọ ọlá tèmi di púpọ̀.
This year it will increase my greatness.
Ẹ ṣàmì, ó máa sọ ọlá mi di púpọ̀.
Say amen. It will increase my greatness.
Ó máa sọ ayọ̀ mi di púpọ̀.
It will multiply my joy.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé lọ́dún yìí Olúwa máa sọ ọlá mi di púpọ̀.
Tell the person beside you that this year, the Lord will multiply my joy.
Ọ̀rọ̀ yẹn náà ló jáde sí Jónà ọmọ Amitai.
That's word came forth to Jonah the son of Amittai.
Ọ̀rọ̀ Olúwa jáde.
The word of the Lord came.
Ìdí nìyẹn lọ́dún yìí o gbọ́dọ̀ bá Bíbélì rẹ ṣe ọ̀rẹ́.
That is why this year you must be a friend with your Bible.
Be friendly with your Bible.
O gbọ́dọ̀ bá Bíbélì rẹ ṣe ọ̀rẹ́.
Study the word.
Ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Kó ọ̀rọ̀ tó bá wá jọmọ́ ti ayé ẹ kó dì mú kó dẹ̀ máa sọ.
And the word that suits your life, hold on to it and confess it.
Ó ní bí èmi tilẹ̀ ń rìn ní àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí ìwọ wà pẹ̀lú mi, ọ̀pá rẹ.
He said, though I walk through the valley of shadow of death, I will fear no evil, because thou art with me, thy rod.
Ó ṣe kí ni? Ẹ ti sáré kọjá ibi tí mo fẹ́ kà. Kí ni? Kí ló ń tù yín nínú?
What comforts you?
Ẹ ọ̀pá nìkan ni.
Thy rod and thy staff comforts me.
Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ó ń tù mí nínú. Àwọn ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa jáde lẹ́nu wa lálàá, ó wá rí òkú tó ti kú, àyẹ̀ wá ń já.
These are words that should come out from my You dreamt and saw a dead body and you are scared.
Wá dìde, àkọ́pẹ́ bí èmi tilẹ̀ ń rìn ní àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan.
You will rise up. It says written, though I walk through the valley of shadow of shadow death, I will fear no evil.
Ẹ ọgọ́ rẹ.
For thou with me, thy rod and thy staff.
Bí èèyàn bá ti kú, ó ti kú nìyẹn.
When one is dead, is dead.
You are not expected to see that person again.
Kò yẹ kó o tún máa rí ẹni yẹn mọ́.
When you begin to see dead men, dead women, they are manipulation of darkness.
Tó bá bẹ̀rẹ̀ sí ní rí òkú, jẹ́ àyídáyédè òun òkùnkùn.
And at times it may be that the spirit of death is looming.
Nígbà mìíràn ó lè jẹ́ pé ẹ̀mí ikú ń wá, ó ń bọ̀ lọ́nà.
Má bẹ̀rù, dìde.
Don't be scared. Rise up.
Àkọ́pé májẹ̀mú tí ẹ bá ikú dá.
It is written. Your covenant with death,
Ẹ́ níbo la ti sọ?
it shall be disannulled. Isaiah
Ẹ jẹ́ ń ṣe test fún yín. Níbo la ti sọ? Àìsáyà kí ni? Ẹ sọ̀rọ̀ mọ́.
28:10.
43 kọ́, 32 ni.
28,
Níbo la ti sọ? Àìsáyà kí ni?
28, 15.
Evangelist máa sọ fún un. Àwọn ọ̀rọ̀ tẹ gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Àìsáyà 28 ẹ̀ka 15 ẹ̀ka 18 ẹ̀.
Read 15 and 18.
Kí ló sọ? Ẹ̀ka ẹ̀ka ibi tá à ń lọ kọ́ yẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa fún wa ní Bible study lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Read it. We must give you little Bible study.
Ẹ Àìsáyà kí ló kà? 25 verse ṣé mo get àbí mi ò get yẹ?
28, 15. Can I get it?
Mo get ẹ sọ̀rọ̀.
You are not saying it.
Mo get ẹ̀. Mo get ẹ̀ torí pé mò ń study ọ̀rọ̀ Ọlọ́run, mò ń kà.
I could get it because I studied the word.
Ìwọ náà máa kà á.
You should read.
Ó ní nítorí ẹ̀yin ti wí pé àwa ti bá ikú dá májẹ̀mú, a ti bá ipò òkú múlẹ̀.
Ẹ̀yin ti wí pé, àwa ti bá ikú dá májẹ̀mú, ti bá ipò òkú mulẹ̀.
Ó ti tó. Ìwọ ka verse 18, bọ̀dá.
Read verse 18, bro.
Ẹ májẹ̀mú tẹ́ ẹ bá ikú dá, a ó sọ di asán. Ìmùlẹ̀ yín pẹ̀lú ipò òkú kì yóò dúró. Sọ̀rọ̀ Pásítọ̀ Túndé ni, ọ̀rọ̀ venerable ni, ọ̀rọ̀ Olúwa ni.
Is it Pastor Tunde's word? Is it Venerable's word? It is the word of the Lord.
Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ máa tọ̀ ọ́ wá.
That word must come to you.
All the challenges we are having in life, the solution is here.
Gbogbo ìdojúkọ tá à ń ní nínú ayé yìí, ọ̀rọ̀ ìyànjú rẹ̀ wà nínú Bíbélì.
Yes, the solution is there.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ìyànjú rẹ̀ wà ńbẹ̀.
Wàá máa wá sá, wàá máa wá wòlíì kan káàkiri lórí Facebook.
You now start looking for prophets on the Facebook.
Wọ́n bá ti ṣe program yẹn fún aya tiẹ̀ náà. Ah, bàbá yẹn gbóná, ó ríran.
You say that man is hot.
At the end of the day, wọ́n á gba 700,000 lọ́wọ́ ẹ̀.
They will now collect 700,000 from me at the end of the day.
Obìnrin kan pè mí láti UK lánàá, ó dẹ̀ sorúkọ àwọn èèyàn mẹ́ta, ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta tí wọ́n gbà neat.
A man called me from the UK and named three prophets who duped her.
Mo ní kí lẹ́yìn náà wá kiri, kí ló sọnù lọ́wọ́ yín?
I said, what were you looking for? What did you miss?
Ó ní daddy mi ò ṣe mọ́.
He said, I'm no longer doing.
Ọ̀rọ̀ Ọlọ́run ló mọ̀ ni wòlíì kan á sọ fún ẹ pé mú ọmọ ẹ wá kí n wẹ̀ fún, kí n fi iyọ̀ wẹ̀ fún.
It is because you lack the word. That is why they ask you to bring your child for them to bathe for that child with salt.
Ẹnì kan la jọ ń sọ̀rọ̀ láàárọ̀ tó ń náà pè mí, ó lọ gbàdúrà níbì kan.
Someone was speaking with me this morning. Went to pray somewhere.
Wòlíì wá rí ó rí ọmọ 20 years tó pọ́n, tó fine.
And the prophet saw a fresh and beautiful 20-year-old girl.
Ó ní mo máa ṣiṣẹ́ fún ọmọ yín, mo máa wẹ̀ fún un, ẹ lọ ra iyọ̀ wá, èmi àwa wẹ̀ fún un.
He says, I will do a work for your child. I will bathe for her. Go and buy salt. And I will bathe for her.
Obìnrin ẹni ó dàbí pé mo ti ṣí ṣọ́ọ̀ṣì wá, ẹ wẹ̀ fún géńdé yìí, ọlọ́mọdé kí lẹ̀ ń wá kiri.
The woman said, it's like I have entered the wrong church. You will bathe this old one. What are you looking for?
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jónà ọmọ Amitai wá.
The word of the Lord came to Jonah the son of Amittai.
Jẹ́ kí ọ̀rọ̀ Olúwa bá ọ rìn lọ́dún yìí.
Let the word of the Lord journey with you this year.
Ẹlòmíì bí wọ́n bá ti ń sòótọ́ ọ̀rọ̀ kì í lọ bẹ̀.
Some people don't go to the place where they say the truth.
Ẹlòmíì bóyá ìjókòó yẹn tó ń fẹ́ kí n ríran sí i.
Some people are only expecting me to see visions.
Mo gbàdúrà fún màmá kan lórí fún, ó ní kí lẹ rí.
I prayed for a woman on phone. She said, what did you see?
Mo ní mi rí nǹkan kan, ṣùgbọ́n mo rí pé ó máa dáa fún yín.
I said, I didn't see anything. But I saw that it will be well with you.
Mo dẹ̀ rí pé àdúrà tí mo gbà Ọlọ́run máa gbọ́.
And I saw that my prayers over you will be answered.
Àdúrà tá a dẹ̀ gbà Ọlọ́run dẹ̀ gbọ́.
And the Lord answered the prayer.
Aládùúà lọ̀gá ríran.
A prayerful person is the boss of the one that sees.
Tí n bá sọ ìran tèmi rí àníkù omi báyìí.
If I tell you things I see, we won't leave this place.
Ṣùgbọ́n èmi iṣẹ́ ìránṣẹ́ mi máa pákéjì ìran yẹn, máa fi gbé àdúrà jáde.
But in my ministry, I will coin it up and bring out prayer from it.
Òkè tí n bá sọ fẹ́nìkan sí pé mo rí ẹ pé o fẹ́ kú, ṣé tó bá délé ṣé kò ní lọ parẹ́?
If I tell someone that I see that you want to die, won't the person go and kill himself?
Ayé ẹ máa máa já ni.
The person will be scared.
Ṣùgbọ́n ẹ jẹ́ gbàdúrà yìí.
But let's pray this prayer.
Tẹ bá ti ń gbọ́ tí bá ẹ gbàdúrà yìí dáadáa o.
As you hear me say, pray very well.
Mo ti rí nǹkan kan nìyẹn o.
I've seen something.
Májẹ̀mú ikú Olúwa á dẹ̀ fọ́.
And the Lord will break the covenant.
Ìran ò sọ pé mo wá jẹ́ pásítọ̀ tọ́lọ́run lò no.
Vision doesn't signify that I'm a pastor God uses.
Ìjọ tó ti ríran sí ẹ náà kí ló mú jáde?
Ever since I've been seeing it, what result has it brought?
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà ọmọ Amitai wá wípé yes,
The word of the Lord came to Jonah the son of Amittai saying,
Dìde lọ sí Nínéfè, ìlú ńlá nì,
dìde lọ sí Nínéfè. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́, Olúwa rán Jónà jáde, ó ní lọ sí Nínéfè ìlú ńlá ni.
the Lord sent Jonah to Nineveh.
Yes, lọ kígbe sí.
kí o sì kígbe sí i, nítorí ìwà búburú wọn gòkè wá níwájú.
Ìwà búburú wọn gòkè wá síwájú mi.
Ṣùgbọ́n Jónà dìde láti sá lọ sí Táṣíṣì.
Ṣùgbọ́n Jónà sá lọ.
But Jonah fled.
Ó gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó dẹ̀ sá lọ.
He heard the word of the Lord and he fled.
Kí náà ń pè yẹn ní Yorùbá?
What is that called?
Àìgbọràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Jónà ló jókòó síbi láàárọ̀ yìí tí wọ́n jẹ́ aláìgbọràn.
Disobedience. So many Jonahs here who are disobedient people.
Ẹlòmíì ó ti san tithe ẹ̀ ń ṣe 3 years ago.
Some people had paid their tithe last over 3 years ago.
I was discussing with a brother that came from Canada this morning
Mo ń bá arákùnrin kan sọ̀rọ̀ tó wá láti ìlú Canada lóòrọ̀ yìí.
that some of these people that comes out to tell us not to pay tithe, those doctrines are doctrines of demon.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n wá ní pé ká má máa sọ ìdámẹ́wàá yẹ ọ̀wọ́n ìlànà tó bá òkùnkùn mu ni.
Èèyàn tó bá ti ní kó o má san ìdá mẹ́wàá, kó o má ṣiṣẹ́ fún Olúwa, tàbí kó o má fún ìránṣẹ́ Ọlọ́run lówó, doctrines of demon.
Anyone who asks you not to work for God or give ministers of God money.
Ó wà nínú ìwé Titus 2:12, I don't remember.
It's in the book of Titus.
Now, doctrines ẹni tó fẹ́ ṣe rèé.
This is what they want to do.
To God be the glory. If you are familiar with Redeemed Church, Redeemed Church is in about 198 countries now.
Ògo fún Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá jẹ́ alábàájọṣepọ̀ pẹ̀lú ìjọ Ìràpadà. Ó wà káàkiri àwọn orílẹ̀-èdè tó pọ̀ tó.
Ṣé iyẹ̀pẹ̀ náà lọ́ fi lọ establish yẹ?
Is it with sand that we establish these churches?
They know when you don't pay your tithe again, when you don't bring offering again, when you don't bring seed offering again, the kingdom of God will not be expanded.
Tó bá san ìdámẹ́wàá rẹ, tó bá san ọrẹ, tó bá mú irúgbìn wá, ìjọba Ọlọ́run ò ní di ìsọdígbòrò.
You are not getting it.
Ohun tí mò ń sọ ò tiẹ̀ yé ẹ.
Am I making sense?
So ohun tí mò ń sọ ń yé yín ṣá.
Pé owó tẹ̀ ṣe bẹ́ẹ̀ ń gbówó lẹ̀ níṣẹ́ yẹn ṣe ń fẹjú.
It's because you drop your resources. That is why the ministry is expanding.
Tẹ́ tá a bá wàásù pé wọ́n gbọ́dọ̀ sanwó mọ́.
If we minister that they should not pay any form of money,
They don't want the kingdom of God to be expanded, and they don't want the kingdom of darkness to be depopulated.
wọn ò fẹ́ kí á dínkù bí àwọn èèyàn ṣe ń lọ sínú ìjọba òkùnkùn. Wọ́n fẹ́ kí á dí ìjọba Ọlọ́run kù.
Ìwọ náà máa wá gbọ́, wọ́n máa ní ká má sọ̀dá mẹ́wàá mọ́.
They ask us not to pay tithe.
The second thing they want to achieve there is for you not to tap into God's financial resources.
Ohun kejì tí wọ́n fẹ́ kí o má ṣe ni pé wọ́n ò fẹ́ kí o ní alábàápín nínú ìṣúra owó Ọlọ́run.
Because they know when you give, you will do what?
Wọ́n mọ̀ pé tí o bá ti fi fún un pé kí ni o máa rí gbà padà.
Ẹ sọ̀rọ̀. You will receive. And they don't want you to give so that you will not receive.
O máa gbà padà. Wọn ò sì fẹ́ kí o fi fún ni kó má bàa rí gbà.
Don't follow doctrines of demon this year.
Jọ̀wọ́ má bá wọn jábàgbà pín nínú àwọn irú ìlànà bẹ́ẹ̀.
Another doctrines of demon. I don't know why I'm saying this.
Ìlànà òkùnkùn mìíràn tí mo ti mọ̀.
When a pastor will tell you, bring cane.
Tí pásítọ̀ máa ní pé kó o mú ẹgba wá.
A fẹ́ nà Sátánì lọ́la.
That we want to flog Satan tomorrow.
Ẹ mú ẹgba wá.
Come with your cane.
Doctrines of demon.
Ah, àwọn ìlànà ibi tí òkùnkùn.
Ẹ mú òkúta wá.
Come with stone.
A fẹ́ sọ Sátánì lókúta pa.
We want to stone the devil.
Nígbà tí ìyàwó pásítọ̀ wá lọ gbé òkúta ńlá.
And the pastors who have brought a big stone.
Kí làwọn ọmọ ìjọ fẹ́ gbé?
What will the members do?
Sátánì wo ló fẹ́ sọ? These are doctrines of demons.
Àwọn ohun ìlànà tí òkùnkùn rèé.
Èèyàn á sọ fún ẹ pé òun pásítọ̀ òun sín gbẹ́rẹ́ fún ẹ. Doctrines of demon.
A person will call you about, he says his pastor, and he will make incision on you.
Èèyàn á sọ fún ẹ pé òun jẹ́ pásítọ̀ wá lọ gún ọṣẹ dúdú wá ní kò fi fọ orí ẹ.
A pastor will mix up dark soap for you.
Doctrines of demon.
Àwọn ìlànà òkùnkùn.
Ọṣẹ yẹn èlò náà máa ń tà?
That soap. How much do they sell it?
Èlò náà máa ń rà?
How much do you buy it?
Ẹ mọ iye ẹ ti rà rí.
But you bought it before.
A rí lára yín tó ti ra rú ẹ̀ rí.
Some of you have bought it before in the past.
Wò ó má jẹ́ kó gba ẹ lọ́dún yìí.
Don't let them dupe you this year.
Wá Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àti àdúrà.
Seek God, His word and prayer.
Kò sáájò kan bì kan, Jésù ní àjò wa.
There is no metaphysical help anywhere.
Tó bá ti yẹ lẹ́yìn òróró àti omi,
Jesus is our help. Anything exempting oil and water.
ẹni pásítọ̀ tó bá ní kó mú nǹkan tó yàtọ̀ sí wa, doctrines of demon.
The pastor asked you to bring anything different from that. Àwọn ìlànà òkùnkùn ni.
Ọ̀rọ̀ Olúwa wá tọ̀ Jónà wá, lọ kó lọ kéde sílùú Nínéfè, torí ìlú Nínéfè wọ́n ń dá ẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ lójoojúmọ́.
And the word of the Lord came to Jonah. Go and cry against Tarshish, Nineveh. Because they were committing sin upon sin on daily basis.
Ṣùgbọ́n dépò kí Jónà lọ síbẹ̀, ńṣe ló sá lọ.
But instead of Jonah to go there, he
Yes,
Ó sì sọ̀kalẹ̀ lọ sí Jópa.
fled.
ó wá lọ Jópa,
Ó sì rí ọkọ̀ kan tí ń lọ sí Táṣíṣì.
ó wá rí ọkọ̀ kan tó ń lọ Táṣíṣì, ó sanwó ọkọ̀.
Bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀.
Àwọn yẹn ń lọ jẹ́jẹ́ wọn ni o.
Those ones were going on their own.
Ẹni tí Ọlọ́run ń bínú sí, ó bá dẹ̀ lọ wọ ọkọ̀ pẹ̀lú wọn.
And someone the Lord was angry with them.
Mo ń gbàdúrà fún ọ bí o ti ń lọ ní ìrìn àjò rẹ lọ́dún yìí, ẹni tí Olúwa ti bínú sí, ó ní bá a pa ìrìn àjò pọ̀.
I pray for you. As you journey this year, that person the Lord is angry against, you shall not journey with that person.
Ó ṣàmì àdúrà ńlá ni mo gbà fún ẹ yẹn o.
I've just prayed a very great prayer.
Ẹni tí Olúwa ń bínú sí, ẹni tí ọ̀run ti tì lórí ayé rẹ̀, ó ní bá a pa ìrìn àjò pọ̀.
That person God is angry with, that person heaven is closed over he or she. You shall not journey with such person.
Ẹ jókòó.
Be seated.
Ó wá lọ wọ ọkọ̀, ó tún sanwó ọkọ̀.
He boarded the ship.
Ìtumọ̀ ẹni ó sanwó ikú àwọn kan.
It means he paid for some people's death.
Yes.
Láti bá wọn lọ sí Táṣíṣì,
Ṣébi tọ́lọ̀ ń rán ọ nìyẹn?
Was that where God sent him?
Aha.
láti sá kúrò níwájú Olúwa.
Ó sá kúrò níwájú Olúwa.
Ṣùgbọ́n Olúwa rán ẹ̀fúùfù ńlá jáde
Ìbínú wá dé, Ọlọ́run wá rán ẹ̀fúùfù líle jáde
Then the Lord sent a great wind.
sí ojú òkun.
lójú òkun.
Ìjì líle sì wà nínú òkun.
Ìjì wá dé nínú òkun.
Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí ẹni pé yóò fọ́.
Ọkọ̀ yẹn wá fẹ́ fọ́. Ta ló ṣàmì?
Who will say amen?
Ọkọ̀ ìrìn àjò 2019 kò ní fọ́mọ́ ẹ lọ́wọ́.
The ship of 2019 journey will not break.
Ṣàmì dáadáa, kò ní fọ́mọ́ ẹ lọ́wọ́.
I say it shall not break in your hands.
Ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run lọ.
Nígbà náà ni àwọn atukọ̀ bẹ̀rù, olúkúlùkù sì kígbe sí Ọlọ́run.
Read further.
Àwọn pílọ̀tì ọkọ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí kígbe.
The mariners began to cry out.
Wọ́n bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run wọn.
They began to call on their gods.
Olúwa má mà jẹ́ kú báyìí, ọkọ̀ yìí fẹ́ rì.
Don't let us die. This boat is about to sink.
Yes.
Wọ́n kó ẹrù tí ó wà nínú ọkọ̀ dà sínú òkun láti mú sẹ́rẹ̀.
Àbẹ́ẹ̀rí, wọ́n wá ń kó ẹrù wọn, wọ́n ń kó gold, wọ́n ń dà sí i.
They began to pack all their belongings.
Ẹni tó lọ rajà tó fẹ́ tà, ó dà sínú omi.
Some went to purchase goods, threw it into the water.
Pé bí ẹ̀mí bá ṣì wà láyé, ìrètí ń bẹ, a sì lè ra ẹrù yìí padà.
That if there is still life, there is hope. We can still buy those things later.
Mo fẹ́ kó pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
I'd like you to shout the name of Jesus once.
Wà kígbe, abánirìndẹrù ògo nù.
You cry out. Those that journey with one and destroy one's journey.
Ọlọ́run má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí.
Don't let me meet with them this year.
Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, abánirìndẹrù ògo nù.
My Father, those that journey with one and throw away one's glory.
Ọlọ́run má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí.
Lord, don't let them journey with me.
Àdúrà ńlá ló ń gbà yẹn o.
You are praying a serious prayer.
Abánirìn dẹ́rù ògo nù.
Those that journey with one and dispose one luggage of glory.
Ọlọ́run má jẹ́ ń bá wọn pàdé. Nínú ìrìn àjò mi lọ́dún yìí, àwọn abánirìn dẹ́rù ògo nù.
In my journey, those that journey with one and dispose one's luggage of glory.
Ọlọ́run má jẹ́ ń bá wọn pàdé.
Lord, don't let me mess with them.
Má jẹ́ ń bá wọn pàdé.
Don't let me mess with them.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
N tí ò jẹ́ kẹ́lòmíì ṣe àṣeyọrí lọ́dún tó kọjá ni pé
The reason why some people were not successful last year is because of the people that journeyed with.
àwọn tó bá rìnrìn àjò. Ẹ jókòó.
Be seated.
Ọmọkùnrin kan pè mí ní ìrọ̀lẹ́ àná.
A brother called me yesterday evening.
I traveled to the redemption camp for 2 days.
Mo rìn lọ sí camp fún ọjọ́ 2.
I just came back this morning.
Mo ṣe padà dé láàárọ̀ yìí ni.
So bọ́ ọmọkùnrin yẹn ṣe pè mí nìyẹn.
And the young man called me.
Ó ní, "Pásítọ̀, mo ti ń pè yín, ẹ̀ gbé call nìyẹn."
He said, "Pastor, I've been calling you and you did not pick your call."
Mo ní bóyá wà ní program ni.
I said, "Maybe we're in the program."
Ó ní ṣé ẹ mọ̀ mí ni?
He said, "Don't you know me?"
Mo ní mi ò mọ̀ ẹ́.
I said, "No."
Amẹ́ríkà lòun ti gbé. Mo ní mo rí nọ́mbà ẹ̀.
I said, "I have your number."
Ó lé mi ni mummy mú wá sí church yín lọ́jọ́ yẹn.
I was the one my mom came to your church.
Tẹ́ ẹ sọ fún mummy mi pé ìrìn àjò ògo wà lẹ́sẹ̀ mi.
I told my mommy I had a glorious journey.
Tèmi náà wá sọ fún yín pé ẹ mo fẹ́ lọ kàwé l'Amẹ́ríkà lóòótọ́.
And I told you I wanted to go and study in America.
A dẹ̀ bẹ̀rẹ̀ sí process, ẹ dẹ̀ fún mi láwẹ̀.
And we started processing it. You asked me to fast.
Ẹ dẹ̀ gbàdúrà fún mi.
And you prayed for me.
Mo ti débẹ̀ ó ṣe bí oṣù mélòó kan sìn.
I have been there for a few months now.
Mo tiẹ̀ ti parí first semester.
I finished my first semester.
Mo ti ń pè yín tipẹ́.
I've been calling you for long.
Mo ní, "Ah, ọkùnrin báyìí, irun ẹ pọ̀ báyìí."
I said, Your hair is much.
Ó ní bẹ́ẹ̀ ni. Ó pupa báyìí. Mummy ẹ rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí.
You are fair.
Ó ní bẹ́ẹ̀ ni. Ah, àbí túnmí ṣe?
He said, "Yes."
Ó ní túnmí ṣe. Ah, God bless you.
He said, Túnmíṣe said, Túnmíṣe, on your Lord, yóò bùkún yín.
Màmá rẹ̀ ló mú wá sínú ìjọ yìí.
The mother brought him to this church.
Tó bá jẹ́bi tí èèyàn ti ń ṣorí burúkú náà ná mú un lọ, ó ti rìnrìn àjò, wọ́n ti dẹrù ògo rẹ̀ nù nìyẹn.
If it were to where he would become useless, he had gone and they have scattered his luggage of glory.
Ó ní, "Pásítọ̀, mo lè sọ fún yín pé Ọlọ́run ti ń gbà fún mi níbí báyìí."
He said, "Pastor, I can tell you, God is well with me here."
Ẹ kígbe, abánirìndẹ́rù ògo nù.
Shout.
Those that journey with one and dispose one luggage of glory.
Olúwa má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí.
Lord, don't let me miss with them this year.
Hello.
Hello.
Kójọ́dọ̀ àwọn tí bí yẹn náà mọ́mọ́ yẹn lọ. Ká wá ríran sí i.
And they will now see a vision.
Ah, ó ṣiṣẹ́ kan, ó ṣe kíní kan, nítorí bá ṣe sọmọ lórí bọ́n ṣe máa ba yí ẹ̀jẹ̀ nìyẹn.
You will do a particular work. And that is how they will destroy the young man's life.
Ẹ kígbe, fi ìtara gbà á.
Cry out and pray zealously.
Abánirìndẹ́rù ògo nù.
Those that journey with one and dispose one luggage of glory.
Ẹ sọ̀rọ̀.
Those that journey with one and dispose one luggage of glory.
Olúwa má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí.
Lord, don't let me mess with them this year.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, abánirìndẹ́rù ògo nù.
My Father, those that journey with one and dispose one luggage of glory.
Ọlọ́run má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí. Àwọn abánirìndẹ́rù ògo nù.
Those that journey with one and dispose one luggage of glory.
Má jẹ́ ń bá wọn pàdé lọ́dún yìí.
Don't let me mess with them.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ kígbe.
Cry out.
Ìrìn àjò tí màá rìn tẹ́rù ògo mi á fi dànù lọ́dún yìí.
That's journey I will embark on that will dispose my luggage of glory this year.
Ọlọ́run má jẹ́ ń bá wọn rìn.
Lord, don't let me embark on such.
1979,
In 1979,
màmá kan ládùúgbò wa,
a woman in our environment,
wọ́n tẹ̀lé nìkan lọ, wọ́n lọ party ní Igbó Ọ̀rà.
she followed someone to a party at Igbora.
Alájà yìí bá tẹ̀lé wọn pẹ̀lú àwọn aráalé wọn tó bí mẹ́rin.
And this Alaja went with her with some of other neighbors, and they were about four.
Nígbà tó ń bọ̀, torí wọn ò béèrè lọ́wọ́ Olúwa, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn dẹ̀ kú.
And when they were returning, because they did not ask of the Lord, and the four of them died.
Alájà yẹn dẹ̀ kán lẹ́sẹ̀.
And the Alaja broke her leg.
Up till now, ẹsẹ̀ kan ló fi ń rìn.
Till this very moment, she walks with the leg.
Ó bá wọn rìnrìn àjò, wọ́n dẹ̀ da ẹrù ògo rẹ̀ nù.
She journeyed with them, and they displaced her luggage of glory.
Ẹ kígbe, ìrìn àjò tí màá rìn lọ́dún yìí
Shout.
The journey I will embark on this year
tẹ́rù ògo mi á fi dànù.
that will dispose my luggage of glory.
Olúwa má jẹ́ rìn.
Lord, don't let me embark on such.
Óyá óyá, gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ìrìn àjò tí màá rìn lọ́dún yìí tẹ́rù ògo mi á fi dànù.
My Father. The journey I will embark on this year that will dispose my luggage of glory.
Ọlọ́run má jẹ́ rìn.
Lord, don't let me embark.
Ọlọ́run má jẹ́ rìn.
Don't let me embark on it.
Sọ̀rọ̀ dáadáa o.
Pray very well.
Àdúrà ọdún tuntun ló ń gbà yẹn o.
You are praying the prayer for the new year.
O ti ń rìnrìn àjò báyìí o.
You are embarking on the journey already.
Ìrìn àjò tí màá rìn tó máa dẹrù ògo mi nù.
The journey I will embark on that will dispose my luggage of glory.
Olúwa má jẹ́ rìn.
Lord, don't let me embark on such.
Má jẹ́ rìn.
Don't let me embark.
Má jẹ́ rìn.
Don't let me embark on it.
Má jẹ́ rìn.
Don't let me embark on it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ má ka ọ̀rọ̀ yẹn mọ́ torí àkókò wa.
Don't read that word again because of our time.
Ẹ já máa gbàdúrà lọ.
Let's pray.
Jónà dẹ̀ lọ kó tiẹ̀ báwọn ènìyàn yẹn.
And Jonah went to put problem upon their lives.
Gbogbo owó tẹ́lòmíì gádà tó dà sórí business.
All the money they had invested on their business,
Gbogbo ẹrù tí wọ́n rà fáwọn fẹ́ lọ túta nílùú wọn.
all the goods they bought to go and resell, and they began to throw them into the sea.
Wọ́n wá ń dà sí omi. Tẹ́ bá ka ọ̀rọ̀ yẹn síwájú, ó ní wọ́n wá ṣẹ́ kèké.
If you read further, and they actually,
Kọ́tì ẹ̀ tó ṣẹ́ kèké, wọ́n wá lọ rí Jónà ó ń sùn.
they saw him sleeping.
Ó ń sùn.
He slept.
Òun ló dẹ̀ dá wàhálà sílẹ̀.
And he was the one who caused the trouble.
Ó dẹ̀ múná lọ.
And he slept.
Nọ́mbà lọ jí.
And they woke him up.
Ó tiẹ̀ bìkítà ká tá a bá kú.
Carest not that we perish.
Ẹ̀dá ènìyàn tó máa dáràn sí ẹ lọ́rùn lọ́dún yìí,
That personality that will put you into trouble this year,
ó ò ní bá a pàdé.
you will not meet with such person.
Níbi tó ti ń ṣiṣẹ́, tó ti ń tajà, ẹni tó máa dáràn sí ẹ lọ́rùn, lórúkọ Olúwa kò ní ya wájú rẹ.
Where you work and serve, anyone that will put you into troubles, in the name of the Lord, you will not meet with such person.
Àwọn abániwọ̀rọ̀ bá ò rí dá, lórúkọ Jésù wọn ò ní yalé rẹ.
Those that will follow one and the someone's intentions, they will not locate your house.
Wọ́n jí Jónà ndé, ìwọ náà máa kígbe pé Ọlọ́run ẹ.
They woke him up, rise up. You to call on your God.
Wọ́n wá ṣẹ́ kèké.
And they cast the lot.
They cast lot and the Lord took Jonah.
Wọ́n ṣẹ́ kèké, ó sì mú Jónà.
Àṣewọ̀ tiẹ̀ ni.
So you are the one.
Kí lòun náà sọ fún wọn? Ẹ ká bẹ̀yẹn.
And what was his response?
Ní ìgbà náà ni wọ́n wí fún un pé, sọ fún wa, àwa bẹ̀ ọ́, torí títa ni búburú yìí ṣe ṣẹ̀ sórí.
Ẹ sọ fún wa, abẹ́ ọ́. Ta ló fa wàhálà yìí gan?
Who has caused this trouble?
Ẹ níbo ló ti wá?
Níbo ni ìwọ sì ti wá? Orúkọ ìlú rẹ, orílẹ̀-èdè wo ni ìwọ sì ń ṣe?
Ẹ̀hẹ́. That's right.
Òun sì wí fún wọn pé, Hébérù ni èmi.
Ó dáhùn pé ọmọ Hébérù ni mí o.
Mo sì bẹ̀rù Olúwa, Ọlọ́run ọ̀run, tí ó dá òkun àti ìyàngbẹ ilẹ̀.
Mo bẹ̀rù Olúwa. Ẹ̀ yes.
Ní ìgbà náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù gidigidi.
Yes.
Wọ́n sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ṣe èyí?
Ẹ kí ló dé tó fi kó bá wa?
Why have you done this?
Ọkùnrin náà mọ̀ pé ó sá kúrò níwájú Olúwa, torí òun ti sọ fún wa.
Ẹ ó sá kúrò níwájú Olúwa. Ẹ yes.
Ní ìgbà náà ni wọ́n wí fún un pé, kí ni ká ṣe sí ọ kí òkun kí ó lè dákẹ́ fún wa?
Ah.
Nítorí òkun ru, ó sì jẹ́ ẹ̀fúùfù líle.
Ẹ ẹ ó ní ẹ sọ mí sínú òkun.
Òun sì wí fún wọn pé, ẹ gbé mi, kí ẹ sọ mí sínú òkun, bẹ́ẹ̀ ni òkun yóò sì dákẹ́ fún yín.
Ẹ ẹ sọ mí síbẹ̀.
Nítorí èmi mọ̀ pé nítorí mi ni ẹ̀fúùfù líle yìí
Ó ti tó. Ó lóun mọ̀ pé torí òun, ó lóun náà mọ̀ ẹ̀mí ìrònú pé àdá wọnú ẹ̀.
ṣe dé bá yín.
He repented.
Ẹnikẹ́ni tí wọ́n fi ṣe ibi rán sí mi lọ́dún yìí,
Whosoever that has been set with evil assignments to me this year, Lord, don't let the person deliver the message.
Ọlọ́run má jẹ́ ó jíṣẹ́. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, ẹnikẹ́ni tí wọ́n fi ṣe ibi rán sí mi lọ́dún yìí, Olúwa má jẹ́ ó jíṣẹ́.
My Father, anyone sent on an evil assignment this year to me, Lord, don't let the person deliver.
Olúwa má jẹ́ ó jíṣẹ́.
Don't let the person deliver.
Ẹ̀dá ènìyàn tí wọ́n fi ṣe ibi rán sí mi nínú ọdún tí mo wà yìí, àtẹ̀ntó rán àti òun náà, Olúwa run wọ́n sọnù.
That personality sent with an evil assignment in this year, and the person that sent and the messenger, let them pray.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀dá ènìyàn tí wọ́n fi ṣe ibi rán sí mi lọ́dún yìí, Olúwa má jẹ́ ó jíṣẹ́.
That personality sent on an evil assignment to me, Lord, bind the person.
Olúwa má jẹ́ ó jíṣẹ́.
Don't let the person deliver.
Olúwa má jẹ́ ó jíṣẹ́.
Don't let the person deliver.
Uh-huh.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Gbọ́ bí mo ti gbọ́ àdúrà yìí fún obìnrin yìí.
Hear the word, I've heard this for this woman.
Olúwa tọwọ́ bọ ìpìlẹ̀ ayé mi,
Lord, dip your hand into the foundation of my life
kó o sì ṣe àtúnṣe níbi tí mo ti nílò àtúnṣe.
and repair every area that needs repair.
Olúwa tọwọ́ bọ ìpìlẹ̀ ayé mi, ṣe àtúnṣe níbi tí mo ti nílò àtúnṣe.
Dip your hand into my foundation and repair everywhere I need repair.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa tọwọ́ bọ ìpìlẹ̀ ayé mi, ṣe àtúnṣe níbi tí mo ti nílò àtúnṣe.
My Father, Lord, dip your hand in my foundation and repair every area I need repair.
Tọwọ́ bọ ìpìlẹ̀ ayé mi.
Dip your hand in my foundation.
Bàbá sàkàtà ndàlíàmà yèkèrìmọ̀ sàndà líkàbọ̀. Yes.
Bẹ́ẹ̀ni o.
Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jẹ́ ayé àdúrà yẹn pọ̀ báyìí.
Let's pray it like this.
Olúwa tọwọ́ bọ iṣẹ́ mi,
Lord, dip your hand into my career
ṣe àtúnṣe níbi iṣẹ́ mi ti nílò àtúnṣe.
and repair every aspect that needs repair in my career.
Tọwọ́ bọ ìpìlẹ̀ iṣẹ́ mi.
Dip your hand in the foundation of my career and repair every area that needs repair.
Olúwa ṣe àtúnṣe níbi tí iṣẹ́ mi ti nílò àtúnṣe. Oya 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 gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa tọwọ́ bọ ìpìlẹ̀ iṣẹ́ mi níbi tí iṣẹ́ mi ti nílò àtúnṣe.
My Father, Lord, dip your hand in the foundation of my career. Wherever my career needs repair, Lord, repair.
Olúwa ṣe àtúnṣe. Olúwa ṣe àtúnṣe.
Lord, repair.
Olúwa ṣe àtúnṣe.
Lord, repair.
Olúwa ṣe àtúnṣe.
Lord, repair.
Olúwa ṣe àtúnṣe. Olúwa ṣe àtúnṣe.
Lord, repair. Lord, repair.
Olúwa ṣe àtúnṣe.
Lord, repair.
Olúwa ṣe àtúnṣe.
Lord, repair.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
We are praying. In Jesus' name we are praying.
Bọ́ obìnrin kan wà nínú ìpàdé ìtorí ọmọ ló ṣe wá.
As a sister in this program, you came here because of your child.
Bí ẹ̀mí Olúwa ti fẹ́ kí wọ́n gbàdúrà yẹn rèé.
This is how the Spirit of the Lord wants you to pray.
Olúwa dìde.
Lord, arise.
Tọwọ́ bọ ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi.
Dip your hand in the foundation of my children's lives
Ṣe àtúnṣe níbi tí ayé àwọn ọmọ mi ti nílò àtúnṣe.
and repair every department that needs repair in their lives.
Ó yá sọ di àdúrà.
In the name of Jesus.
Fọwọ́ bọ ìpínlẹ̀ ayé àwọn ọmọ mi.
Touch the foundation of my children's life and repair every department that needs repair.
Ṣe àtúnṣe níbi tí àwọn ọmọ yìí ti nílò àtúnṣe. Obìnrin yẹn sọ̀rọ̀.
Yes.
Bàkàbó sotori mo sandali kaba. Ríàmò sandali kabo sotori. Aha!
Yes.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Eléyìí lágbára díẹ̀ bọ̀ máa sọ.
This one is a bit tough, but I'll say it.
Ó wà nínú ìpàdé yìí.
In this program,
Ó ti wá àjò lọ síbì kan rí
you have gone to seek for assistance somewhere,
tí wọ́n fún ọ lẹ́yìn tàbí àgbọn pé kó lò ó.
and they gave you egg to use.
Máa jáde bọ̀ wá síwájú báyìí.
Come forward now.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ó ti lọ ibì kan rí.
You have been to a place.
Wọ́n wá fún ẹ ní nígbà ìmọ̀ ni o.
It was in the days of ignorance.
Mo mọ̀ pé o lè ṣerú ẹ̀ mọ́.
I know you can't do that again.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ padà lọ sínú ìpìlẹ̀ yẹn.
But God wants to go back to that foundation and repair.
Ó fẹ́ ṣe àtúnṣe. Ẹ máa múra gidi gan.
You will prepare very well.
Ẹ pariwo.
You will shout.
Àjọ ibi tó ju ayé mi sínú ìdè.
Evil help that deep my life into problems.
Àti àjò àtijọ́ tó ju ayé mi sínú ìdè.
Both the help and what kept him.
Ó yá lánà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà. Ríàmọ́ sàkàtà mo sotoria. Toria mo sandali kabo. Àjọ ibi tó ju ayé mi sínú ìdè.
Evil help that threw my life in bondage.
Oya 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 oya.
Yes, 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 yes.
Lànà.
Catch fire.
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 Aha.
Yes.
Yàbò sekeri mo sandali kaba. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹgbẹ́ lè ká fi parí ẹ̀.
Pray this one like this.
Ẹ̀yin tí wàá wájú ni mo ń bá wí o.
I'm talking to those in front.
Obìnrin gbé ọmọ rẹ fún yàn, gbé ọmọ rẹ fún yàn.
Sister, give someone your child.
Nínú ìdè tí àjọ ibi jù mí sí.
In that bondage, evil assistance has thrown me.
Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Ẹ sọ di àdúrà. Oya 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 gbàdúrà.
Lord.
It pushes one into bondage and it places one in a covenant.
Ó dẹ̀ máa ń fihàn sínú májẹ̀mú. Ẹ pariwo.
Shout.
Nínú ìdè tí àjọ ibi jù mí sí.
In the bondage evil assistance has kept me.
Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Ẹni yẹn tó bá ti dì mú dáadáa.
If you hold that person,
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Nínú ìdè tí àjọ ibi jù ọ́ sí.
In the bondage evil assistant has placed you.
Wàá máa wá kígbe gba ìtúsílẹ̀.
You will say, receive deliverance.
Gba ìtúsílẹ̀. Oya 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 gbàdúrà.
In the name of
Ẹ sọ̀rọ̀. Màkàtà bó so torí àbá. Yes. Yes. Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Gba ìtúsílẹ̀.
Receive deliverance. Receive deliverance. Deliverance.
Gbà.
Deliverance.
Gbà.
Deliverance.
Gbà.
Receive it.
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 Gbà.
Receive it. Receive it.
Gbà.
Receive it. Receive it. Receive it. Receive it. Yes, yes, yes.
Ẹ̀wọ̀n tó Olúwa ṣe.
See what I See what I
Ẹ̀wọ̀n tó Olúwa ṣe. Májẹ̀mú pẹ̀lú ẹ̀mí omi.
Everyone taken to the riverbank to bath entered into a covenant of the marine,
Májẹ̀mú yẹn á dẹ̀ máa yọ ayé rẹ̀ lẹ́nu. Májẹ̀mú yẹn á máa da nǹkan rú mọ́ lọ́wọ́.
and it will destroy things.
Sọ pé májẹ̀mú tó lé.
Strong covenant.
Ẹ̀yin tó wà nù church, ẹ̀yin náà gbàdúrà.
People in the church, pray.
Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbà.
Let's all pray.
Ìwọ lè má mọ̀ bóyá ńgbà tó wà ní kékeré nìyá rẹ gbé ẹ lọ síbẹ̀.
You might not know, maybe when you were an infant.
Sọ pé májẹ̀mú tó lé.
Say strong covenant
Tó jù mí sínú ogun tó lé.
that has put me in a strong battle.
Ó yá fọ́ dànù.
Break.
Ariwo àdúrà.
In the name of
Oya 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 oya. Ẹ sọ̀rọ̀.
Pray.
Májẹ̀mú tó lé. Tó jù mí sínú ogun tó lé.
Strong covenant that has thrown me into strong covenant.
Oya fọ́ dànù, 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 fọ́ dànù.
Break, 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 break.
Aha!
Yes, yes.
Aha! Ríàkà bó so torí mo sànàlíà.
Yakabalikosa.
Màkàtà yẹrí mo sànàlíà.
Yabarebo sakatania.
Four.
Break.
That's number one.
Ẹnì kìíní nìyẹn.
That's number two.
Ẹnì kejì.
Ẹnì kẹta nìyẹn o.
Well, that's number three.
Afọ májẹ̀mú yẹn.
It's breaking.
Afọ májẹ̀mú yẹn.
We break the covenant.
Afọ.
We break it.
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 Olúwa fọ́ dànù.
Lord, break it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin obìnrin mẹ́ta yẹn múra dáadáa o.
These three sisters, get ready now.
Ẹ fi gbogbo ipá yín gbàdúrà yẹn ní ìgbà kejì.
Pray with all your might the second time.
Ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn.
We are praying it three good times.
Májẹ̀mú tó le
Strong covenant that has thrown me in a
tó jù mí sínú ogun tó le. Ó yá fọ́ dànù.
Break.
Tó bá dé kórìíta yẹn.
When you get to that level,
Fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ó yá gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Májẹ̀mú tó le tó jù mí sínú ogun tó le.
That strong covenant that has thrown me in a strong battle.
Ó yá fọ́ dànù, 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 fọ́, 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 by fire, by fire, by fire, by fire, by fire, by fire, by fire.
Break, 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 go, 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 break.
Iná.
Fire.
Aha, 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 aha.
Yes, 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 yes.
Ó fọ́ o, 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 ó fọ́ o.
It's breaking, it's breaking, it's breaking, it's breaking, it's breaking, it's breaking, it's breaking.
Aha.
Yes.
Màkàtà bó ṣe torí àbà. Èkèrè àbò sábà líkàlẹ̀. Ọlọ́run májẹ̀mú ìpè.
God of covenant of God.
Ẹ fọ́ májẹ̀mú yìí.
Break this covenant.
Ẹ fọ́, ẹ fọ́, ẹ fọ́, ẹ fọ́.
Break it. Break it. Break it. Break it.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ó yá di ẹnìkan mú tó máa gbàdúrà yẹn fún.
Hold somebody you're going to pray with now.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Ọwọ́ rẹ̀ méjèèjì ni kò dì mú.
You have to hold the person's two hands.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ tá a yàn tíṣẹ́ ìránṣẹ́ yìí ti wọlé wá.
The angels of deliverance commission to this ministry are here.
Wọ́n dẹ̀ fẹ́ tú ọ sílẹ̀ kan tó lọ.
And they want to deliver you before we leave.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Májẹ̀mú tó le
Strong covenant that are strong in a strong battle.
tó jù ọ́ sínú ogun tó le. Mo pa á lé àṣẹ.
I command.
Ó yá fọ́ dànù.
Let it break.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You this person I'm holding.
Májẹ̀mú tó le tó jù ọ́ sínú ogun tó le.
Strong covenant that are strong in a strong battle.
Ó yá fọ́ dànù, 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 fọ́, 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 fọ́ dànù.
Now. Break, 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 break.
Aha!
Yes.
Agbára Ọlọ́run o!
Yeah, power of God.
Agbára Ọlọ́run o!
Power of God.
Bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, fọwọ́ dànù.
Start work now. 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 Yes. Break it now.
Aha, ẹ̀wọ̀n t'Olúwa ṣe, ẹ̀wọ̀n t'Olúwa ṣe, ẹ̀wọ̀n t'Olúwa ṣe, ẹ̀wọ̀n t'Olúwa ṣe.
See what the Lord is doing. See what the Lord is doing. See what the Lord is breaking it. See what the Lord is doing.
Àfọ́májẹ̀mú, ẹnì kìíní, ẹnì kejì, ẹnì kẹta, ẹnì kẹrin, afọ́, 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 afọ́.
He's breaking covenant. That's number one, number two, number three, number four. We break it. We break it. We break it. We break it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Aha.
Yes.
Ẹ nawọ́ méjèèjì síwájú. That's right.
Stretch forth your two hands.
Agbára Ọlọ́run dà.
Where's the power of God?
Mo rán agbára yẹn jáde báyìí.
I release that power now.
Sínú ẹ tó rí àmì ńlá ìṣe.
It's the life of that person that can say big amen.
Májẹ̀mú pẹ̀lú ẹ̀mí omi.
Covenant with marine spirit.
Nínú ayé àwọn èrò yìí.
In this one's life.
Ó yá fọ́ dànù.
Let it break.
Yes.
Burn you.
Yes.
Burn.
Ìyàbọ̀ skandari amoseteriaba. Iná síwájú Olúwa.
I go before the Lord and consume his enemies.
Ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Aha.
Yes.
Obìnrin yẹn múra kó ṣe àmì láì.
That sister, get ready to save this big amen.
Májẹ̀mú omi tí wọ́n bá ayé rẹ̀ dá.
Covenant with the marine that your life has been dedicated to.
Májẹ̀mú náà fọ́ dànù.
That covenant breaks.
Yes.
Then
Aha. Aha. That's right. Ẹ mú obìnrin yẹn dáadáa.
help that sister.
Ẹ ràn lọ́wọ́.
Help her.
Ẹ ràn lọ́wọ́.
Help her. Help her.
Aha.
Yes.
Mo lọ ní ìgbà tó kẹ́yìn.
I go the last time.
Àmì méje ló máa ṣe.
You say seven amen to this.
Májẹ̀mú tó le tó jù ọ́ sínú ogun tó le.
A strong covenant that has thrown in a strong battle.
Bí àmì rẹ bá pé méje, májẹ̀mú náà ó yá kó fọ́ dànù.
Amen can be seven. Let the covenants break.
Yes. Ẹ padà sí àyè yín.
Go back to your seat.
Ṣùgbọ́n àdúrà tí mo fẹ́ pè yìí, mo fẹ́ kẹ́ gbogbo èèyàn fipá gbà á.
I'd like everyone to pray this next prayer with all their might.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìrìn àjò àwọn ènìyàn yẹn, Jónà dẹ̀ dá ìrìn àjò wọn dúró.
Do you know Jonah stopped the journey of their life that very day?
Wọ́n wá dúró, wọ́n wá ń kó ẹrù wọn, wọ́n ń kẹ́rù wọn dànù.
And they started throwing all their luggages away.
Gbogbo agbára tó dá ìrìn àjò ògo mi dúró lọ́dún tó kọjá,
Every power that stopped my journey of glory last year,
tó tún múra láti dá mi dúró lọ́dún yìí, wàá máa wá pariwo, ẹ lànà sọnù.
that is planning to stop me again this year, you will cry out, catch fire.
Ṣó máa gbàdúrà yẹn dáadáa?
Are you going to pray it?
Ẹ̀yin agbára tẹ́ ẹ dá ìrìn àjò ògo mi dúró lọ́dún tó kọjá,
You powers that stopped the journey of my glory last year, that is planning to stop me this year, catch fire.
tẹ́ ẹ tún múra láti dá mi dúró lọ́dún yìí, ẹ lànà sọnù. Ó yá gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ẹ̀yin agbára tẹ́ ẹ dá ìrìn Ògo mi dúró lọ́dún tó kọjá.
My Father, you powers That stopped my glorious journey last year.
Tẹ́ ẹ tún múra láti dá dúró lọ́dún.
That is planning to stop it again this year.
Ó yá, ẹ̀lànà, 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 ẹ̀lànà.
Catch fire, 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 catch fire,
Ẹ̀yin agbára ilé wa.
You pass of my house.
Sọ̀rọ̀.
Pray.
Àhá.
Yes.
Ẹ̀yin ègún ilé bàbá mi.
You curses of my father's house that stopped my glorious journey last year.
Ẹ dá ìrìn àjò ògo mi dúró lọ́dún tó kọjá. Tẹ́ ẹ tún lè máa dá dúró lọ́dún Ẹ̀lànà.
That is planning to stop it again this year. Catch fire.
Rakabo sotoria. Makata yeri mo sanda kaba.
Kwate.
Inari mo sanda kaba.
Ribosoko pantalabadia. Yes.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo gbóhùn Olúwa.
I hear the verse of the Lord.
Olúwa sọ fún mi pé ọkùnrin kan ń bá ìyàwó rẹ̀ jà, ó dẹ̀ lóhùn ò ní dáríjì.
The Lord said a man is fighting with the wife and he said he won't forgive her.
Olúwa ní tó o bá dáríjì, wàá ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó tì lọ́dún yìí.
The Lord said if you don't forgive her, you will operate under closed heaven.
Padà lọ kó lọ dáríjì.
Go back and forgive her.
Ọ̀nà àṣeyọrí ẹ̀ nìyẹn.
That is the way of your success.
Mi ò ní kẹ́ni yẹn jáde o.
I've not asked the person to come out, but go and forgive her.
Ṣùgbọ́n lọ dáríjì. Ẹ kígbe.
Shout.
Ègún ilé wa tó dá ìrìn àjò mi dúró lọ́dún tó kọjá.
The curse of my household has stopped my this year.
Lọ́dún yìí, ó ní ṣe rere nínú ayé mi.
You will not prosper, my
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Ègún ilé wa tó dá ìrìn àjò ògo mi dúró lọ́dún tó kọjá.
The curse of our household that stopped my glorious journey last year.
Lọ́dún yìí, ó ní ṣe rere.
This year. You will not prosper.
Ó ní ṣe rere.
You shall not prosper.
Ó ní ṣe rere.
You shall not prosper.
Ó ní ṣe rere.
You shall not prosper.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Jónà dá ìrìn àjò àwọn èèyàn yẹn dúró.
Jonah stop those people's journey.
Bẹ́ẹ̀ ni ègún lè dá ìrìn àjò rẹ dúró.
So also curse can stop your journey.
Ègún ilé wa tó dá ìrìn àjò ògo mi dúró lọ́dún tó kọjá.
The curse of our household that stopped my glorious journey last year.
Lọ́dún yìí, ẹ ní dá dúró.
This year. You will not stop it.
Ẹ ní dá dúró.
You will not stop it.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Wàá gbá ẹsẹ̀ rẹ mú, wàá wá dìde.
You hold your legs Say you my leg.
Sọ pé ìwọ ẹsẹ̀ mi o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Go and embark on the glorious journey.
Oya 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ẹsẹ̀ mi.
You my legs.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
This year.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Go and embark on the glorious Embark on the glorious journey.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí. Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Embark on the glorious journey.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Go and embark on the glorious journey.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà yẹn torí ẹ gẹ̀ tiẹ̀.
You did not pray it because you did not get it.
Mo ní gbọ́wọ́lé ẹsẹ̀ rẹ tó bá ti sọ tẹ́lẹ̀ tán.
Touch your leg after prophesying.
O ní dúró sójú ìwọ ló ní kó rìnrìn wá practicalize ẹ̀.
You won't stand in response. You now practicalize it.
At least you move steps forward.
Ẹ máa máa gbọ́ àwọn ìgbésẹ̀.
Wà gbé, it's a practical prayer.
Ó jẹ́ àdúrà tó máa
Sọ pé ìwọ ẹsẹ̀ mi o.
Say you my leg.
Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Go and embark on the glorious journey.
Ó yá gbàdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Ìwọ ẹsẹ̀ mi o.
My leg.
Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí.
Go and embark on the glorious Embark on the glorious Embark on the glorious Embark on the glorious journey, my leg.
Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí. Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí. Lọ́rìnrìn àjò ògo lọ́dún yìí. Ìwọ ẹsẹ̀ mi o. Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo.
Go and embark on the glorious journey.
Lọ́rìnrìn àjò ògo.
Embark on the glorious journey.
Lọ́rìnrìn àjò ògo.
Embark on the glorious journey.
Ẹsẹ̀ mi o.
My leg.
Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́rìnrìn àjò ògo.
Embark on the glorious journey.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ta ló ṣe àmì láì?
Who will say this big amen?
Ìrìn àjò ògo tí wọn ò jẹ́ kó rìn lọ́dún tó kọjá.
That glorious journey that did not let you embark on last year.
Lọ́dún 2019.
In this year 2019.
Tí àmì rẹ bá sọ bí àrá.
Your amen can run like thunder.
Ó yá, lọ rìnrìn àjò ògo.
Go and embark on the journey.
Má ti jẹ́ kó rẹ̀ ọ́, gbé ọwọ́ méjèèjì sókè.
Don't be tired. Lift up your two hands.
Èlé ṣẹ́, èlé ṣẹ́, èlé ṣẹ́, èlé ṣẹ́, èrò tọ́ta gbà lórí mi èlé ṣẹ́. Mo ti ní Jésù lólúwa, èlé ṣẹ́. Sọ bẹ́ẹ̀, èlé ṣẹ́,
Èlé ṣẹ́.
Lówó òkè.
Èlé ṣẹ́. Èlé ṣẹ́. Èrò tọ́ta gbà lórí mi èlé ṣẹ́. Mo ti ní Jésù Olúwa, èlé ṣẹ́.
Èlé ṣẹ́,
Èlé ṣẹ́. Èlé ṣẹ́. Èlé ṣẹ́. Èrò tọ́ta gbà lórí mi èlé ṣẹ́. Mo ti ní Jésù Olúwa, èlé ṣẹ́.
For the last time.
Èlé ṣẹ́. Èlé ṣẹ́.
Èlé ṣẹ́.
Èlé ṣẹ́. Èlé ṣẹ́. Èrò tọ́ta gbà lórí mi èlé ṣẹ́. Mo sì ní Jésù
Olúwa èmi ṣe. Ẹ kígbe.
Cry out.
Gbogbo èrò ibi tí ọ̀tá rò sí èmi àti ẹbí mi lọ́dún yìí.
Every evil intention the enemy is thinking towards you and my family this year.
Olúwa dá padà sórí ọ̀tá.
Lord, return it back to the enemies.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo èrò ibi tí ọ̀tá rò sí èmi àti ẹbí mi, Olúwa dá padà sórí ọ̀tá.
My Father. Every evil intention of the enemies towards me and my family. Lord, reverse it over the enemies.
Dá padà sórí ọ̀tá.
We send it back to the enemies.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray. Talk to God.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ọ̀rọ̀ Jónà tá à ń ká lọ yẹn, tẹ́ bá délé kẹ́ka dáadáa.
When you get back home, study that word of Jonah.
Ẹ rí i pé bí wọ́n ṣe ju Jónà sínú òkun yẹn, kí ló gbé?
After they threw him into the sea, a whale swallowed him.
Ẹja dẹ̀ gbé fún ọjọ́ mélòó? Punishment lọ́lọ́run fún yẹn.
That was his punishment.
Ṣùgbọ́n ńgbà tó wá ronú pìwàdà, ẹja yẹn tún wá ṣe kí ni?
But after he repented, the fish
Ó pọ̀ jáde. Abájọ Bíbélì wípé ó ti gbé ọrọ̀ mì, yóò sì tún bì í jáde.
said he has swallowed riches and he shall vomit it.
Ẹ sọ pé 2019, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá pọ̀ ìbùkún mi jáde, pọ̀ ògo mi jáde, pọ̀ ayọ̀ mi jáde.
Say 2019, hear the word of the Lord. Vomit my blessings. Vomit my glory. Vomit my joy.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Bàbá mi o, 2019, gbọ́ ọ̀rọ̀ Olúwa, vomit my blessings.
My Father, 2019, hear the word of the Lord. Pọ̀ ìbùkún mi jáde.
You 2019, hear the word of the Lord.
Ìwọ 2019, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Vomit my blessings, vomit my favor, vomit my new house, vomit my car.
Pọ̀ ìbùkún mi. Bí ìbùkún mi jáde. Gbó ilé tuntun mi. Bí ọkọ̀ mi.
Speak to the womb of 2019.
Ẹ bá inú 2019 sọ̀rọ̀.
Speak to it.
Ẹ bá wí.
Yakata bo sotoriaba. That's right.
Bẹ́ẹ̀ni o.
Àdúrà ọdún tuntun ló ń gbà yẹn o.
There's a prayer for the new year.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
You pray it again.
Àwọn àṣeyọrí tó o bá fẹ́, ó mọ̀ pé ó wà nínú 2019 yìí.
There are some successes that you know in 2019 you command the year.
Wàá máa wá pàṣẹ fún ọdún yẹn. Tó bá jẹ́ káà ní pọ́ káà mi jáde.
If it is a car, you mention the car.
Má kàn sọ pé káà o, mention orúkọ káà tó fẹ́.
Call the name of the car you want.
Hallelujah.
Hallelujah.
Mo gbọ́ testimony bàbá wa kan.
I heard one of our father's testimonies.
Obìnrin ẹni yẹn wá sí orí òkè Ẹdẹ.
The person was at the mountain at Eden.
Ó lọ gbàdúrà, Olúwa kọ́lé fún mi.
She went to pray and said, God, build me a house.
Bó tiẹ̀ jẹ́ ojúlé kan, kọ́ fún mi.
Be it just a single room. Build it.
Ìyanu bá ṣẹlẹ̀.
And the miracle happened.
Torí pé ó béèrè ojúlé kan, ó bá kọ́ ojúlé kan.
Because she asked for one room.
Ló tún wá ń para, kí ló, Olúwa kí ló dé ojúlé kan, ṣe bí wọn náà ló béèrè.
You asked for it now.
Ẹ là á, irú mọ́tò wo lẹ fẹ́?
Just be specific.
Ṣé ẹ mọ̀ pé ó lè ṣe é?
Do you know you can do it?
Ẹ béèrè fún ilé.
Ask for house.
Ẹ béèrè ẹ. You are not operating inside that word I gave you.
Ẹ ò ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ yẹn.
Ó ní òun ó sọ ọlá rẹ di púpọ̀,
He said, he shall increase thy greatness and comfort thee on every side.
yóò sì tù ọ́ nínú ní ìhà gbogbo. Mo sọ bí ní on the first pé mo máa ya ilé rẹ sí mímọ́ lọ́dún yìí.
I said it here on the first that I will dedicate your house this year.
Gbogbo ikọ́ ni kẹ́ ẹ ṣàmì, mo máa ya ilé rẹ sí mímọ́.
Not everyone say amen. I will bless your house this year.
Mo máa ya mọ́tò ẹ sí mímọ́.
I will dedicate your new car.
A máa bẹ́ẹ̀ fọmọ fọ́kọ lọ́dún yìí.
You will give your daughter in marriage.
Kí ni mo tún máa bẹ́ẹ̀ ṣe?
What else?
Má bẹ́ẹ̀ ṣe kó mọ́. Bó ṣe máa rí nìyẹn.
So shall it be.
Wá àwọn Yorùbá ní ẹnu ẹni la fi ń kọ méje.
The Yoruba says, it is your mouth you use to reject what you want.
Bíbélì náà sọ ní Matthew 7:7, ó ní béèrè.
Matthew 7:7 says, ask.
Sọ pé 2019,
The 2019, hear the word of the Lord.
gbọ́ ọ̀rọ̀ Olúwa, pọ̀ ire mi jáde, pọ̀ ilé mi jáde, pọ̀ àlàáfíà mi jáde.
Vomit my goodness. Vomit my house. Vomit my peace.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, 2019, gbọ́ ọ̀rọ̀ Olúwa, pọ̀ ògo mi jáde, pọ̀ àṣeyọrí mi jáde, pọ̀ mọ́tò mi jáde.
My Father. Year 2019. Hear the words of the Lord. Vomit my glory. Vomit my success. Vomit my car.
Olúwa ń gbọ́ o, ó dẹ̀ ń gbọ́ bó ṣe ń sọ yẹn.
Yes, the Lord is hearing. He's hearing you.
Ọlọ́run ń gbọ́ o.
He's hearing you.
Ẹ sọ fún,
Tell it to him.
ẹ sọ fún.
Tell it to him.
Yes,
Bẹ́ẹ̀ni.
yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Bọ̀dá yẹ gbàdúrà tí mo fẹ́ pè.
This Brother, pray this prayer.
Agbára wo ló sọ pé òun fẹ́ rán mi lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì lọ́dún yìí?
Which power has vowed to send me to the room of warfare the second time this year?
Come, sir.
Ẹ wá sà.
Come. Do you understand Yoruba?
Ṣé gbọ́ Yorùbá?
Ẹ gbọ́. Èmi ò mọ tẹ́tí là kọjá ṣùgbọ́n gbàdúrà yẹn.
I don't know what you've been through, but pray.
Agbára wo ló fẹ́ rán mi lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì?
Which power wants to send me to the room of battle once again?
Ó yá, ẹ gba idà.
Receive sword.
Ṣé máa gbàdúrà yẹn dáadáa?
Are you going to pray it?
Mo rí pa alákọ̀wé ni alákọ̀wé lèmi náà. But when it comes to spiritual battle like this, mo máa ń di ara oko ni.
I'm also an elite. But about ń gbàdúrà báyìí, àdúrà ológun báyìí, I used to become a village man.
Ẹ máa ní gba idà, gba idà, gba idà, gba idà.
Receive sword, receive sword, receive sword.
Àwọn ọ̀tá ṣe mistake tó jẹ́ kẹ́ wá bí lẹ́nu.
The enemies made a very say which power
Sọ pé agbára wo ló fẹ́ rán mi lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì nínú ọdún yìí?
wants to send me to the room of battle once again this year?
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá, gba idà.
Receive sword.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, agbára wo ló fẹ́ rán mi lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì lọ́dún yìí?
My Father, which power wants to send me into the room of battle once again?
Ó yá, gba idà, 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 gba aha.
Receive sword, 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 receive sword.
Keterimo sandalia matakaribo sotoria indarimo sandalikabo.
Panduskete lebakata shandagaba.
Aha, aha, dùà dùà.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ já tún àdúrà yẹn gbà.
Let's pray it again.
Ẹ já tún gbà.
Let's pray it again.
Agbára wo, ẹ̀dá wo, ẹ̀mí wo lólóhùn àrán mi lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì nínú ọdún yìí?
Which power? Which personality? Which spirit wants to send me to the room of battle once again? In this year.
Ó yá, gba idà.
Receive sword.
Ẹ gbàdúrà.
In the name of
Bàbá mi o, agbára wo, ẹ̀dá wo ló sọ pé òun fẹ́ rán mi lọ sí yàrá ogun nínú ọdún yìí?
my Father, which power, which spirit wants to send me into the room of battle in this year?
Ó yá, gba idà, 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 gba idà.
Die. Receive sword, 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 receive sword.
Ó sọ̀rọ̀. Yakatari mo sandalia. Aha, bẹ́ẹ̀ ni Olúwa sọ.
Yes. Say the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bọ̀dá, ẹ tẹ́wọ́ yín kí gbogbo èèyàn náà tẹ́wọ́.
Bro, stretch forth your hands and let everyone stretch forth their hands.
Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ, mo sì kéde rẹ̀ jáde.
Lord, I heard your word and announced it.
Àwọn ọmọ rẹ sì ti sọ bí àdúrà.
And your children have prayed it.
Nítorí náà, àti arákùnrin yìí àti èmi àti gbogbo àwa tá a ṣàmì àti gbogbo àwa tá a ń gbàdúrà yìí lórí afẹ́fẹ́, agbára wo ló sọ pé òun fẹ́ rán wa lọ sí yàrá ogun lẹ́ẹ̀kejì lọ́dún yìí?
So therefore, both this brother and myself inclusive, and everyone that would say amen, and everyone praying this prayer online, which power wants to send us to the room of battle once again this year?
Áńgẹ́lì ológun o, ó yẹ kọlù wọ́n.
Angel of war, strike them.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọdún tó kọjá jagun, èmi pàṣẹ pé lọ́dún yìí ẹ máa fi gbádùn Ọlọ́run ni.
To every one of you that waged war last year, I said this year, you will enjoy God in this year.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
You can go, sir. Two more prayer points.
Ẹ lè padà, ó kù àdúrà méjì.
Ẹ sọ pé agbára jùlọ Ọlọ́run
The mighty power of God,
gba ìjà mi jà lọ́dún yìí.
fight for me.
Àwọn ìjà kan wà ó lè jà fúnra ẹ̀.
There are some powers you can't, there are battles you can't fight yourself.
Àwọn ọ̀tá kan wà wọ́n lágbára jù ẹ lọ.
There are some enemies that are powerful than you.
Ṣùgbọ́n tó bá ti rán agbára jùlọ,
But once you send the mighty power, shout.
ẹ kígbe agbára jùlọ Olúwa
Mighty power of the Lord, fight my battle this year.
gba ìjà mi jà lọ́dún yìí. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Agbára jùlọ Ọlọ́run o, gba ìjà mi jà.
Mighty power of the Lord, fight for me.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Pray, pray, pray.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray it very well.
Agbára jùlọ Ọlọ́run o, ẹ gba ìjà àwọn ọmọ mi jà.
Mighty power of God, fight my children's battle.
Ẹ gba ìjà àwọn ọmọ mi jà.
Fight my children's battles.
Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Yes, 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 talk to God.
Agbára jùlọ o, gba ìjà mi jà.
Mighty power of God, fight my battle.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin 74 yìí ni mo fẹ́ kẹ́ gbàdúrà yìí.
I want 74 of you to pray this prayer.
Ìyanu tí mo gbójú sókè fún lọ́dún tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́.
The miracle I looked up to that I didn't receive yes.
Olúwa, mò ń retí rẹ̀ lọ́dún yìí.
Lord, I'm expecting it this year.
Kí oṣù yìí ó tó lọ, ẹ fi ìyanu náà lé mi lọ́wọ́.
Before the end of this month, give me the miracle.
Ó yá, sọ́ di àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o,
My Father,
Ẹ béèrè.
Ask for it.
Ìyanu tí mo gbójú sókè sí ní ọdún tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́ lọ́dún yìí, Olúwa fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́
The miracle I lifted up my face for in the last year that I didn't get. This year, Lord, give it to me. Lord, give it to me.
lórí ọmọ, lórí iṣẹ́, lórí visa rẹ, lórí pàmìtì rẹ, lórí ìwé ìgbélú rẹ, lórí promotion rẹ.
Over my child, over my business, over that visa, over that permit, over that residential permit, over that promotion.
Ìyanu tí mo gbójú sókè sí ní ọdún tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́ lọ́dún yìí, Olúwa fi lé mi lọ́wọ́.
The miracle I look up to you for last year and I did not receive. This year, Lord, give it to me.
Obìnrin yẹn, Olúwa dẹ̀ ń gbóhùn igbe rẹ.
That sister, God is listening and hearkening to your voice.
Ó ti fi ẹkún gbàdúrà, yóò tún sunkún mọ́.
You have prayed with peeping and you won't weep again.
Yanda kabo sandaliaba. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Orin ìgbà mẹ́ta la ó jọ kọ.
We'll sing this song three times.
Má sì fi àṣẹ lé.
And I will decree upon it.
Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé ìyanu yẹn á tẹ̀ ọ́ lọ́wọ́.
And I trust God that the miracle will follow and touch you.
Orin tó mọ̀ dáadáa ni, ṣùgbọ́n jẹ́ kémi náà kọ tèmi.
You know it very well, but let me sing it.
Kí n parí tèmi kó tó kọ tiẹ̀.
Let me finish right before you sing it.
Mo ń retí ìyanu rẹ. Mo ń retí ìyanu rẹ nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ. Mo ń retí ìyanu rẹ.
Mo ń retí ìyanu rẹ̀.
Mo ń retí.
Mo ń retí ìyanu rẹ̀ nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀.
Mo ń retí ìyanu rẹ.
Mo ń retí o.
Mo ń retí ìyanu rẹ nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ, mo ń retí
Mo ń retí ìyanu rẹ̀.
ní 2019
Mo ń retí ìyanu rẹ̀ nígbà tí ayé kò lè rò rárá.
nígbà tí ayé kò lè rò rárá.
Wá ṣe ìyanu rẹ̀.
Mo ń retí ìyanu rẹ. Mo máa ń retí ìyanu rẹ nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ, mo ń retí o
Mo ń retí ìyanu rẹ̀.
lọ́wọ́ Ọlọ́run.
Mo ń retí ìyanu rẹ̀ nígbà tí ayé kò lè rò rárá.
Nígbà tí ayé kò lè rò,
Wá ṣe ìyanu rẹ̀.
nígbà tí ayé kò lè rò rárá.
Wá ṣe ìyanu rẹ̀.
Nígbà tí ẹbí kò lè rò rárá.
Wá ṣe ìyanu rẹ̀.
Nígbà tí ọ̀tá kò lè rò rárá.
Wá ṣe ìyanu rẹ̀.
Mò ń retí, mò ń retí.
Mo ń retí ìyanu rẹ̀.
Lọ́wọ́ òkè, lọ́wọ́ òkè rẹ.
Mo ń retí ìyanu rẹ̀ nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀.
Wá ṣe ìyanu rẹ. Ìyanu wo lò ń retí? Ó yá, máa béèrè lọ́wọ́ Ọlọ́run báyìí.
Which miracle are you expecting from him?
Tó bá gba kó kúnlẹ̀, kó kúnlẹ̀.
Ask him if it will warrant you kneel down, kneel down.
Tó bá gba kó dúró, kó dúró. Béèrè, béèrè.
If it will cost you standing, stand. Ask for it.
Ìyanu wo lò ń retí nínú ọdún yìí?
Which miracle are you expecting this year?
Gbọ́ àwọn testimony tá a ti gbọ́.
Hear the testimonies we heard.
Ó yẹ kó gbọ́ testimony tiẹ̀ náà.
They ought to hear your testimony too.
Bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Talk to your creator.
Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú.
Say, cry upon me in the day of trouble, and I will hear.
Èmi yóò sì gbọ́. Èmi yóò sì fohùn alágbára hàn ọ́.
And I will show you great and mighty things, which thou knowest of Christ.
Ẹ pè é. Ọlọ́run àpèdáhùn là ń pè lórí òkè yìí.
You are calling on the God that answers.
Olúwa, mò ń retí o.
Lord, I'm expecting.
Mò ń retí o.
I'm expecting.
Ìyanu tó bá ń béèrè, béèrè lọ́wọ́ rẹ̀ dáadáa.
That miracle, ask him.
Sọ fún Olúwa, tó o bá ṣe, màá wá dúpẹ́ lórí òkè yìí.
Tell the Lord, if you do it, I will come and give thanks on this mountain.
Fi májẹ̀mú yẹn sí.
Pack it up with a covenant.
Olúwa, tó o bá ṣe, màá wá sọ pé o ṣe.
Lord, if you do it, I will come and testify that you've done it.
Ọlọ́run, mò ń retí ìyanu. Má jẹ́ kí n lo ọdún yìí bí mo ti lo ọdún tó kọjá.
Don't let me spend this year the way I spent last year.
Má jẹ́ n fọdún yìí gbàdúrà lásán.
Don't let me pray in vain.
Má jẹ́ n fọdún yìí jẹun lásán.
Don't let me eat in vain this year.
Jẹ́ kémi náà rí ohun rere tọ́ka sí.
Let me have good things to point out.
Ṣé ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni?
Is it about your career?
Bá a sọ.
Talk to him.
Obìnrin yẹn, ọ̀rọ̀ ọkọ ni, bá a sọ.
That woman, is it about your husband? Talk to him.
Ọ̀rọ̀ àti bímọ ni, bá a sọ.
Is it about your childbearing? Talk to God.
Ó dẹ̀ ń gbóhùn rẹ.
And he's hearing you.
Yes.
Man, it
Ìyanu tójú á rí, ìyanu tẹ́nu sọ, yẹ ó ṣẹlẹ̀ láyé mi.
happen in my life.
Ìyanu máa ṣẹlẹ̀.
The miracle happen.
Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀.
Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú á rí, ìyanu tẹ́nu aṣọ kó ṣẹlẹ̀ láyé mi, ìyanu máa ṣẹlẹ̀. Ẹ béèrè, Ọlọ́run àpèdáwò, jẹ́ kí ọ̀run ó ṣí lórí àdúrà àwọn ọmọ rẹ̀.
Ask. God the answer. Let heaven open over your children's prayer.
Màkàtàrí nàbó ṣètẹ́ríàbà. Obìnrin yẹn fi ọ̀rọ̀ ọmọ yẹn lé Ọlọ́run lọ́wọ́ báyìí.
Commit your child into God's hand.
Ọmọ tó torí ẹ̀ wá yẹn ó yá bá a sọ.
Pray concerning that child.
Iṣẹ́ tó torí ẹ̀ wá bá a sọ.
That business that brought you here, pray concerning it.
Ìgbéyàwó tó torí ẹ̀ wá bá Olúwa sọ.
That marriage that brought you here, pray concerning it.
Ìrìn àjò rẹ tó torí ẹ̀ wá bá a sọ.
That journey that brought you here, pray concerning it.
Máa dúpẹ́ torí pé ó ti gbọ́.
Appreciate him because he has heard you.
Máa dúpẹ́ torí pé ó ti ṣe.
Thank him because he has done it.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate God.
Olúwa ẹ ṣeun.
Appreciate him. Thank you, Lord.
Olúwa ẹ ṣeun.
Thank you, Lord.
Olúwa ẹ ṣeun.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Múra kó máa ṣe àmì orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa orúkọ Jésù.
In the name of Jesus.
Mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
I say in the name of the Lord God of hosts.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ ní 2019 yìí, ìrìn àjò tó máa rìn tí wọ́n máa bọ́ṣọ ògo lára rẹ.
As you embark on your journey in this 2019, the journey you embark on that will claim your garment of glory.
Ìrìn àjò tó máa rìn tí ẹrù ògo á sọnù lọ́wọ́ rẹ.
The garment of journey that you will take away your glory.
Ó ní bá wọn rìn.
You will not embark on it.
Àwọn abánirìn dẹrù ògo nù.
Those that journey with one and dispose one luggage of glory, you shall not meet with them this year.
Ó ní bá wọn pàdé lọ́dún yìí. Ohun gbogbo tó ti béèrè lọ́wọ́ Olúwa lónìí, ìyanu tó béèrè, Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
Everything you have asked of the Lord today, that miracle you have asked for, the Lord give to you.
Ọdún 2019 mo tún sọ lẹ́ẹ̀kan sí i,
In this year 2018, I say it once again.
ò ní fi jẹun lásán.
You will not just eat alone.
Mo lóò ní fọdún ìjẹun lásán.
You will not only eat in vain.
Wàá róhun rere tọ́ka sí.
You will have good things to point at.
Nínú àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá a máa bẹ̀rẹ̀ sí sọ lórí òkè yìí, ọ̀rọ̀ ẹ̀rí tí ẹ máa wà ń bẹ́ẹ̀.
Amongst the testimonies we begin to share on this mountain, your testimonies shall be included.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ.
In Jesus' name we pray.
Fò sókè pariwo fáyàyàyàyàyàyàyà.
Jump up and shout fire, yeah, yeah, yeah.
Ẹ mú omi yín jáde.
Bring out your water.
Bá di Wednesday tó ń bọ̀, a ṣe àdúrà ọdún tuntun apá kẹrin.
Next week, Wednesday, we have part 3, part 4 of this prayer.
Nà sókè. Jésù olómi ìyèrè omi iye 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 iye.
Omi iye, iyere omi iye,
Jésù olómi ìyèrè
omi iye,
iye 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 ìyèrè.
omi.
Babalọ́lá olómi ìyèrè iye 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 iye. Ọba tó pọ̀ ní ipá àti agbára.
Our God who is mighty in strength and power.
Àṣẹ rẹ àti agbára rẹ tó ń gbénú mi ni mo fi fọhùn jáde.
I speak forth with the authority and power in me.
Ẹ̀yin omi yìí mo sọ sí ayé yín pé ó yẹ gba agbára.
You this what I decree to you that receive power.
Ẹ̀yin omi àti àwọn òróró tó wà lókè yìí, agbára fún iṣẹ́ ìyanu, ó yẹ wọnú rẹ lọ.
You this water and oil. Power for the miraculous. Let it enter into them now.
Agbára ìgbèníjà, ìgbèníjà lójú ayé, ìgbèníjà lójú àlá, ìgbèníjà nígbà tó wà ń bẹ̀, nígbà tó sì ń bẹ̀, àti òróró àti omi yìí, ó yẹ wọ bẹ̀ lọ.
Power for vengeance. Vengeance in the physical. In the dream. Vengeance when you are there. When you are not there. This oil and water. Enter into it.
Nínú ilé rẹ, nínú àgọ́ rẹ, níbi iṣẹ́ rẹ, mo rán omi yìí níṣẹ́ pé ó yá lọ ṣiṣẹ́ ìyanu.
In your household, in your body, in your place of work. I send this water that let it go and work miracles.
Mo rán òróró yìí níṣẹ́ pé ó yá lọ ṣiṣẹ́ ìyanu.
I send this oil out that let it go and work miracles.
Gbogbo àwọn tẹ́ ń na àwòrán wọn sókè lọ́dún yìí, orí wọn ò ní gbàbọ̀dè.
To every picture lifted up. This year the eyes shall not be bewitched.
Àwọn ohun rere tẹ́ ń béèrè fáwọn tó wà nínú àwòrán yẹn,
That good thing you are requesting for those ones on those pictures, let the Lord do it by His mercy.
Olúwa kó fàánú ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń na passport yín sókè, tó bá ti jẹ́ ìfẹ́ Olúwa ní kó rìnrìn àjò lọ́dún yìí, ọ̀tá ò ní dá ọ dúró.
To every passport lifted up. If it is God's will for you to travel, this year the enemy will not stop you.
Gbogbo ẹ̀yin iṣẹ́ tó ń ṣe ìlọ́wọ́lọ́wọ́,
Every lukewarm business,
ẹ̀yin iṣẹ́ tó ń ṣàìsàn, mo pàṣẹ pé ó yẹ gba àlàáfíà.
every business that is sick, I decree that you receive good health.
Olúwa kó dá wa.
Wọlé iṣẹ́ rẹ.
The Lord lays hand upon your business.
Iṣẹ́ yẹn ó yá kó máa fò sókè.
Let that business soar higher now.
Iṣẹ́ yẹn kó lọ síbi gíga.
Let it go to the top.
Gbogbo ẹ̀yin tí contract ti expire tàbí tí wọ́n ti dá dúró níbi iṣẹ́, tẹ́ ń wojú Ọlọ́run fún iṣẹ́, mo kéde, mo pàṣẹ, kó tó di March 1st, iṣẹ́ ológo tó bá gbàgbọ́, Olúwa wà fún ọ bẹ́ẹ̀.
To every contract that has been expired, or for those who have been sacked at work, who are trusting God for a good job, I announce and decree before 1st of March, that glorious job, if you have faith, the Lord give to you.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ rí àmì ńlá ṣe lórí ọmọ rẹ lọ́dún yìí, ò ní dààmú.
Every parent that can say a big amen over your children this year, you will not suffer.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín, àmín. Ẹ já omi yẹn kẹ́ mu díẹ̀ mẹ́.
Concoct the water and drink it.
Ẹ̀yin tẹ́ bá ń gbààwẹ̀, omi tẹ́ fẹ́ mu díẹ̀ yìí o kò bírèkì ẹ̀.
Fasting,
A máa ń gbààwẹ̀ wá sípàdé ní tábà dẹ̀ ti ṣetán báyà ti bírèkì.
we come fast, and once we finish, we break.
Ìwọ tọ́lọ́run ní kò ṣe bíríbírí, rí pé òun gbogbo ẹ̀tàn díẹ̀ ní kò kàn mú.
But if you are asked to do dry fast, just drink a little. Let's have our seats.
Ní agbára Ọlọ́run,
By God's grace,
our covenant fasting,
àwẹ̀ májẹ̀mú wa,
our yearly fasting, 21 days on this mountain is coming up on February 4.
àwẹ̀ ọjọ́ 21 ọdọọdún yóò wáyé ní ọjọ́ kẹrin oṣù kejì.
You are not excited.
Inú yóò dùn bí.
Ó ti débi àwẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ yóò pàtẹ́wọ́.
It's time to fast. Some people are not clapping.
21 days a máa bẹ̀rẹ̀ ní February 4, a parí ẹ̀ ní February 24.
We start on the 4th of February and we'll end it on the 24th.
Our mountain program for April 2019 is coming up by April 11, 12, 13.
Ìpàdé orí òkè yóò wáyé ní ọjọ́ 11,
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń gbọ́ lórí afẹ́fẹ́ pé ẹ fẹ́ book ticket, àtẹ̀yin tẹ́ wá láti Canada, UK tẹ́ wà láàrin wa, it's coming up by Thursday 11th, 12th and 13th of April.
ọjọ́ 12 àti 13. You want to book your ticket for those from Canada in our midst and UK. Ó máa wáyé ní ọjọ́ Thursday 11, 12 àti 13 ní oṣù kẹrin.
Ẹ jẹ́ ká fi sọ́kàn. Ẹ̀yin tẹ́ máa ń fẹ́ book chalet, ẹ tètè lọ book sílẹ̀ báyìí.
You want to book your chalet, you can book on time.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé nígbà tó bá máa padà dé bí next Wednesday, ó máa wá pẹ̀lú testimony ni.
I trust God that by next week Wednesday, you will come back with testimony.
3,500 ní owó mọ́tò yẹn.
Transport fare is 3,500.
We thank God for our partners in Nigeria, overseas, tó máa ń fún wa lówó fún free bus scheme tí à ń ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ń bá wa fọwọ́sowọ́pọ̀ for the free bus scheme.
Nígbà tá a calculate owó tá a ná ní ìta lọ, close to 1.7 million.
We calculated the estimated money we spent. We spent close to 1.7 million on vehicles.
Bóyá làwọn èèyàn dá tó wọ́n dá 450 something.
I doubt if people paid up to 450.
Bọ́ọ̀sì ńlá ẹyọ kan yẹn, coaster yẹn, 125,000 lẹ́yọ̀kan yẹn.
A long bus is 125,000. One.
A dẹ̀ gbé mẹ́fà yẹn lọ.
And we went with six.
Ọmọ bọ́ọ̀sì yẹn
The Hummer buses,
bí five la gbé lọ.
we went with five.
So I want to appreciate our partners who are present here, overseas, for putting smiles on faces of people that doesn't have money to go.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá wa fọwọ́sowọ́pọ̀ tó wà ń bì àtàwọn tó wà lókè òkun fún ẹ̀rín tí wọ́n fi sọ́wọ́n tí ò lówó lọ́wọ́.
Àdúrà tí mo gbà lórí òkè yẹn, mo sọ fáwọn kan, mo ní wọ́n sanwó mọ́tò ẹ̀ wá ní January ni o, ìwọ náà sanwó èèyàn ní April.
That prayer I prayed on the mountain. Said they paid for your fare. You too will pay for people.
God bless you. By the grace of God, Wákàtí Ìtúsílẹ̀ is coming up at Ibadan very soon.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wákàtí sílẹ̀ ń lọ sí ìlú Ìbàdàn láìpẹ́.
Thank you. Also, we will be going to Lekki tomorrow to see the venue they are giving us for Wákàtí Ìtúsílẹ̀ at Lekki.
Pẹ́ pẹ̀lú a máa lọ sí Lẹ́kí láti lọ wo ibi tá a fẹ́ lò fún wákàtí ìtúsílẹ̀ ní Lẹ́kí.
Ẹ máa gbàdúrà fún mi, kẹ́ẹ̀dẹ̀ máa gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ yìí.
Pray for me and pray for this ministry.
Ojoojúmọ́ l'Ọlọ́run fẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ló ń fẹ́.
The Lord keeps expanding the ministry
So bá a ṣe ń fẹ̀ sí, a nílò àdúrà yín o.
as we ẹ gbàdúrà fún àwọn bàbá wa.
Your prayer, pray for me. Anytime you hear àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun, ẹni ó máa dáa fún pásítọ̀ yìí, ọ̀nà ẹ̀ máa là.
Ẹ bá ti gbọ́ àdúrà tuntun for the new week, say it shall be well with this pastor, his way will be prosperous.
Tí wọ́n bá dẹ́gbọ́n rẹ̀, tó bá yẹ pé èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámgbóyè ni wọ́n gbọ́, ẹ gbàdúrà fún mi.
If it is I am Pastor Tunde Bamgboye you heard, pray for me.
Tó bá dẹ̀ pé fáyà yàyà ni wọ́n gbọ́, make sure you pray for me.
If it is fire you heard, ẹ rí i pé ẹ gbàdúrà fún mi.
God bless. Ẹ jẹ́ ká dìde fún orí ọ̀fẹ́.
Let's rise up for the grace.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú àdúrà tá à ń gbà yìí.
Next week we'll continue in this prayer, prayer for the new year part 4.
Àdúrà ọdún tuntun part 4. Mo kàn fẹ́ kó sọ gbólóhùn yìí.
I just like to say this one.
Olúwa, bí mo ti ń jáde lọ kúrò níbí báyìí, jẹ́ kí n lọ pàdé olóore tèmi.
Lord, as I go out of this place, let me meet with my benefactor.
Sọ kí Ọlọ́run kó gbọ́.
Talk to God.
Bí mo ti ń kúrò nínú ìpàdé yìí, lọ gbé mi pàdé olóore mi.
As I leave this program, let me meet with my benefactor.
Thank you, Jesus.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ká tó ṣe oore ọ̀fẹ́ bí a ti máa ń ṣe ní orí òkè ń bí báyìí.
As we do it on this mountain here,
Tẹ́ bá fẹ́ rí pásítọ̀, ẹ ti gba nọ́mbà sílẹ̀.
you want to see the pastor, you would have gotten your number.
Nọ́mbà yẹn làwọn èèyàn máa fi ń wá sọ́fíìsì kó má bàa dàrú ní o.
And it is that number you will use in coming to the pastor for it to be done orderly.
Kó lè wà ọ́dálì. Ṣe ti gba nọ́mbà lọ́wọ́ àwọn evangelist àbáwọn usher.
You get the number from the evangelist or the ushers.
So gbogbo ẹ̀yin tẹ́ ti gba nọ́mbà yẹn, tá bá ti ṣe oore ọ̀fẹ́ tán, you come and meet me in the office.
After the grace, ẹ máa wá rí àwọn bàbá wa nínú ọ́fíìsì wa.
Oore ọ̀fẹ́ lápapọ̀.
The grace in unison, the grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit rest and abide with us from now on and forevermore.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Amen.
Àmín, àmín, àmín ni o.
Amen. Amen. In Jesus' name.
Hallelujah méje, one to go.
Seven powerful hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Kẹ́ ẹ tó máa lọ, ẹ gbọ́ ilé àdúrà tí à ń gbà yìí.
Before you leave, you listen to this.
Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí ì sí lórí WhatsApp broadcast wa, ẹ rí pé ẹ fi nọ́mbà yín sílẹ̀.
This prayer will pray. If you are not on our WhatsApp broadcast, ensure you drop your number.
Ẹ̀mí Ọlọ́run lè rú mi sókè lọ́jọ́ Monday pé Monday yẹn la máa fi ṣe àdúrà ọdún tuntun part 4.
The Spirit of God can stir our Father for us to pray part 4 prayer of the new year.
Ẹ kàn receive ẹ lórí fóònù yín ni. Ẹ fi nọ́mbà yín sílẹ̀ pẹ̀lú PMA. Ẹ lọ pariwo mọ́ ẹni méje pé fire ya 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 ya.
You can drop your number by PM. Shout with fire of
Number 1, number 2, number 3, number 4, number 5, number 6, number 7.